Èyí lọ́kọ̀ ìkẹyìn tó sọ̀kalẹ̀ látọ̀run. Iye, iye, iye lòun náà ń ké fún ìjọ mímọ́ Celestial. Ìfẹ́ lòun náà ké, ẹ jẹ́ ká ló fẹ́. Gbọ́ bí ìwé mímọ́ ti wí. Kọ́ríńtì kìíní orí 13. Ìfẹ́ lòun náà kọ́ wa. Bẹ̀rẹ̀ látẹsẹ̀ kìíní títí dé ìparí rẹ̀. Kọ́ríńtì kìíní orí 13. Ìfẹ́ lòun náà kọ́ wa.
Ẹ jẹ́ ká dìde ká gbàdúrà.
Shall we rise to pray?
Mo fẹ́ kí o gbàdúrà láàárọ̀ yìí.
I want you to pray this morning.
Kó o bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God.
Olúwa, má jẹ́ n wá lásán láàárọ̀ yìí.
Father, Lord, don't let me come in vain this morning.
Mo ń fẹ́ ìgbà rere.
I want a new life.
Mo ń fẹ́ àsìkò rere.
I want a better life.
Mo ń fẹ́ ọjọ́ ayọ̀.
I want a good joy.
Má jẹ́ n wá lásán.
Don't let me come in vain this morning, O Lord.
Ọlọ́run, bá mi pàdé.
Father, Lord, meet me today.
Má jẹ́ n wá lásán láàárọ̀ yìí.
Don't let me come in vain this morning, O Lord.
Ó yá, sọ di àdúrà.
Father, Lord, don't let me come in vain this morning. Let me have an encounter with you this morning, O Lord.
Má jẹ́ n wá lásán.
Don't let me come in vain, O Lord.
Ìgbà rere àti àsìkò rere.
Let the good and better come on my way this morning.
Ọjọ́ rere àti ìgbà rere.
A good day, a joyful day.
Olúwa, má jẹ́ n wá lásán láàárọ̀ yìí.
Don't let me come in vain, O Lord.
Bá mi ṣe tèmi láàárọ̀ yìí.
Do it for me this morning, O Lord.
Farahàn mi láàárọ̀ yìí.
Who is my greater this morning, Lord?
Mú ìgbà rere tọ̀ mí wá.
Bring a better day for me, O Lord.
Má jẹ́ n wá lásán.
Don't let me come in vain.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Talk to God this morning.
Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to God. Talk to God this morning.
Ẹ ké pe Ọlọ́run tó ń gbọ́ àdúrà.
Call upon the Lord who answered the prayer.
Ẹ bá Ọlọ́run ẹlẹ́dàá yín sọ̀rọ̀.
Talk to your Creator this morning.
Ẹni tó ní àsìkò rere.
The one that has a better day.
Ẹni tó ní ìgbà rere.
The one that has a good day.
Ẹni tó máa ń ṣe rere.
The one that can do a better thing for you.
Bá Ọlọ́run rẹ sọ̀rọ̀.
Speak to your God this morning.
Ìgbà tó wà yìí,
The time you are now,
o nílò ìgbà tó dáa jù gbà yìí lọ.
you need a joyful day than this.
O nílò àsìkò tó dáa jù àsìkò yìí lọ.
You need a better day than this.
Olúwa, má jẹ́ n wá lásán.
Don't let me come in vain, oh Lord.
Fìgbà rere bá mi ṣe.
Use me with a better day, a good day, a nice one, a good day with me, O Lord.
Àsìkò rere. Ìgbà rere. Ọjọ́ rere. Ẹ bá Ọlọ́run sọ̀rọ̀.
Speak to your God this morning.
Ẹ ké pe Ọlọ́run lórí ọmọ mi, lórí aya àtọkọ.
Call upon your Lord on my children, on my family, my wife and my husband.
Mo ń fẹ́ ìgbà rere.
I want a better day.
Mo ń fẹ́ àsìkò rere.
I want a good day.
Olúwa, ṣe láyé mi.
God, do it in my life this morning. I need a better day, a good day, a wonderful day, a nice day in my life. Do a new thing in my life. Let me have an encounter with you this morning, oh Lord. Don't let me come in vain. I want you to meet with me, oh Lord. Let my day be good.
Lórúkọ Jésù Olúwa wa.
Amen. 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 God Jesus.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Heavenly Father,
A dúpẹ́ nítorí pé ẹ dára púpọ̀.
we thank you because you are good to us.
A mà yìn torí pé ẹ̀yin ni Ọlọ́run.
Because we know you are the God.
Ẹ tún dá wa sí láàárọ̀ yìí.
And you kept us this morning, Lord.
Ẹ tún jí wa lénìí.
You wake up this morning
Ah, ààbò yín dájú lórí wa.
and you helped us on us this morning on our children and the husband and wife and family and friends.
Lórí àwọn ọmọ, aya àtọkọ, ẹbí àtará. Òun la ṣe mú ìdúpẹ́ wá.
That's why we bring thanks to you.
Bàbá, tẹ́wọ́ gbọ́ ọpẹ́ wa lórúkọ Jésù.
Accept our thanks in Jesus' name.
Ọlọ́run, mo gbàdúrà.
Father, we pray this morning.
Ẹnikẹ́ni tí ayé ń pọ́n lójú bí.
Anyone that the world is disturbing,
Ẹnikẹ́ni tí ìjì ń pọ́n lójú.
Anyone that the storm is in his life.
Ẹni tí ayé ní lára.
Anyone that this world is troubling.
Lénìí, ẹ bà sí ayé jẹ́ lára wọn.
Today, destroy them in the mighty name of Jesus.
Ẹ bà sí ayé jẹ́ lórí wọn.
Destroy their word in their life.
Gbogbo ìka òkùnkùn.
Every word of the enemy, the hands of the enemy, the word of the wicked one, in the life of everyone this morning.
Ọwọ́ òkùnkùn. Ojú òkùnkùn. Láyé ẹnikẹ́ni Bàbá, sọ́dasán lórúkọ Jésù.
Destroy them in the mighty name of Jesus.
Ìwọ ni Ọlọ́run ìmọ́lẹ̀.
You are the God who does it.
Jẹ́ kí ìmọ́lẹ̀ rẹ ó tàn sí gbogbo ọkàn tó wà níbí.
Let the light shine in the life of everyone that are here.
Sí gbogbo ayé tó wà níbí.
In the life of everyone that are present here.
Lórúkọ Jésù, ẹ ṣe bẹ́ẹ̀.
Let it be so in the mighty name of Jesus.
Ọ̀nà kó là.
The word that let the door open.
Ilẹ̀kùn kó ṣí. Gbogbo ègún, ẹ pa wọn rẹ́ láyé wa lórúkọ Jésù.
Every condemnation in their lives. Destroy them in their life, the mighty.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Gbogbo àwọn ọmọ tán wà lójú kan.
Every children that are here, Father, use this time and be lifted up in the mighty name of Jesus.
Bàbá, lo àsìkò yìí kó o fi gbé wọn dìde. Wọ́n kàwé, wọn ò níṣẹ́.
Those that doesn't have job and they learn they don't have work to do.
Wọ́n kọ́ṣẹ́, wọn ò rówó tajà. Wọ́n níṣẹ́ ọwọ́, wọn rẹ́ni pè wọ́n.
They have work, but then nobody calls them.
Àwọn kọ̀ọ̀kan tí ẹ̀rí nǹkan kan ṣe.
Some people doesn't have anything doing.
Ẹ bójú wolẹ̀ lónìí.
Look under to them this morning.
Ẹ yanjú ọ̀rọ̀ gbogbo wọn lórúkọ Jésù.
Do it for them in the mighty name of Jesus.
Lónìí,
Today,
ẹ fi ara yín hàn wá.
show yourself to us this Lord.
Lónìí, ẹ rìn kọjá láàrin wa.
Today, remove our life.
Lónìí, ẹ fi agbára yín hàn fún wa.
Today, use your mighty hands.
Ògo ni forúkọ yín.
Glory be to God in the highest.
Torí pé agbára ló kọ Jésù Olúwa wa.
We pray in the mighty name of Jesus. Amen. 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 In Jesus' name.
Ẹ jẹ́ ká jókòó.
Let us be seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti
I welcome every home to today's hours of redemption.
òní
To today,
níbi tí ìran mi ò dé rí fún rere.
where my generation has never been to for good.
Gbogbo èèyàn ní fẹ́ débì kan.
Everyone wants to get to somewhere
Níbi tí a fẹ́ dé, níbi tí a dé rí.
where we have never been before
Tọ́dẹ̀ yẹ ká débẹ̀.
that we need to go.
Níbi tí a ń lọ
Where we are going,
tí ọ̀tá ò gbà fún wa,
if the enemy does not allow us to get there,
tí ayé ò gbà fún wa, tí àwọn èèyàn tí wọ́n kọ̀ fún wa láti débẹ̀.
and the world does not allow us to get there, and the people, and they don't allow us to get there, it is a joyful place.
Níbi ayọ̀ ni, níbi àánú ni,
It is a mighty place.
níbi ògo ni, níbi àṣeyọrí ni.
It's a glorious place. It is a merciful place.
Wá ṣí Bíbélì rẹ sí ìwé Jeremiah.
You open your book to the book of Jeremiah.
Ìwé Jeremiah.
The book of Jeremiah.
Ìwé Jeremiah.
Let's open our book to the book of Jeremiah this morning.
Ṣí Bíbélì rẹ sí ìwé Jeremiah.
Let's open our book to the book of Jeremiah.
Ìwọ wo orí ìkejì.
Let's go to the chapter 2. Jeremiah 2,
Ẹsẹ̀ ìkíní.
the first verse there.
Jeremiah orí ìkejì.
First Jeremiah chapter 2,
Ẹsẹ̀ àkọ́kọ́ níbẹ̀.
the verse 1. 2 verse 1.
Ọ̀rọ̀ Olúwa sì tọ̀ mí wá wípé, lọ kí o sì ké ní etí Jerusalem wípé, báyìí ni Olúwa wí, èmi ó rántí rẹ, ìṣe ìgbà ọmọdé rẹ, ìfẹ́ ìgbéyàwó rẹ, nígbà tí ìwọ tẹ̀lé mi ní ijù, ní ilẹ̀ tí a kì yóò gbìn sí.
Moreover, the word of the Lord came to me of thy espousals when thou wentest after me in the wilderness, in a land that was not sown.
Ẹsẹ̀ kẹta, mímọ́ ni Ísírẹ́lì fún Olúwa.
Israel was holiness.
Ìwọ nìyẹn o.
Israel was holiness
Àkọ́so èso oko rẹ̀.
unto the Lord and the first fruit.
Ẹnikẹ́ni tí ó bá sì fi jẹ yóò jẹ̀bi.
Of his increase, all that devour him shall offend him.
Ibi yóò sì wà lórí wọn ni Olúwa wí.
Evil shall call upon them.
Ibí yìí ni a ti rí Ọlọ́run.
This is where we see the Lord
Ó ń bá Jeremiah sọ̀rọ̀ nípa nǹkan rere àti nǹkan ọ̀tun
talking to Jeremiah about the good things and the nice things
fún àwọn ọmọ Ísírẹ́lì tòótọ́.
to the real Israelites.
Ó ń wá nǹkan ayọ̀.
Looking for good things,
Ó mú wọn rántí ìlàkọjá tí wọ́n ti là kọjá
make them to remember all things that they have passed through
nígbà tí wọ́n wà nínú aginjù.
when they were in the wilderness.
Ó ń sọ nípa àwọn bàbá wọn.
He's talking about their forefathers.
Lẹ́yìn eléyìí, ó ń sọ nípa ohun tí ó wù lẹ́yìn wọ́ọ̀la fún àwọn ọ̀tá tí wọ́n ń yọ wá lẹ́nu.
After this, and what remains for the enemy that trouble us.
Ẹnìkan wà tí ó ní ogun.
There's somebody who has a trouble in his life.
Ogun rẹ̀ ni Olúwa ń bá sọ̀rọ̀.
And the one in your life is what the Lord is talking about.
Àwọn tí wọ́n ń fogun jà á,
And the one that wage war against him or her,
àwọn náà nídìí tó fi ń jagun.
they have reason for doing so.
Ogun tó fi ń jẹ ènìyàn,
The war in your life,
ènìyàn fún rẹ̀ ní ìpín nínú rẹ̀.
you also have the parts out of it.
Ìgbàkigbà tí ó bá ń gbọ́ nípa àwọn ọmọ Ísírẹ́lì,
Whenever you heard about the Israelites,
ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà,
so many times, they always forget about God.
wọ́n máa ń gbàgbé Ọlọ́run. Títóbi Ọlọ́run wọn ò mọ̀.
They don't know the mighty God.
Nígbà mìíràn, eré tí wọ́n sánú aginjù,
At times, the kind of run they run in the wilderness, their sufferness,
ìyà tí wọ́n jẹ́ nú aginjù, àti ìpọ́njú tí wọ́n rí nú aginjù,
and the reproach they have in the wilderness, they easily forget about it.
wọ́n tètè máa ń gbàgbé. Ohùn Ọlọ́run wá ń jáde sí wọn.
And the word of the Lord came unto them.
Ẹ̀yin ọmọ Ísírẹ́lì, ẹni mímọ́ nìyí.
The Israelites, because they don't listen to the words of God.
Ràn sí òfin Ọlọ́run. Ọ̀pọ̀ èèyàn ló fẹ́ dìde lénìí.
A lot of people want to rise this today.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn fẹ́ jánà.
A lot of them want to make it in life.
Ṣùgbọ́n òfin tí wọ́n fi lè jánà,
But the law and the commandment that can make them have a breakthrough, the new life they need to live, and they leave it behind.
ìgbé ayé tuntun tó yẹ kán gbé, wọ́n ń kọ̀ sílẹ̀. Ṣùgbọ́n wọ́n ń wá Ọlọ́run kó farahàn fún wọn.
But they are looking for God to show themselves.
Ìfarahàn Ọlọ́run ń bẹ lórílẹ̀‐èdè yìí.
There is a presence of the secret of God in this world.
Ṣùgbọ́n àwọn èèyàn wa lórílẹ̀‐èdè yìí, tá à ń pè lónígbàgbọ́, wọ́n ti gbàgbé pé Olúwa ló máa ń ṣe é.
But our people in this country that we call Christians, they have already forgotten that the Lord is the one who can do it.
Nígbà tí a bá ti gbẹ́kẹ̀lé èèyàn,
When you relied on human being,
a ní lè débi tó yẹ ká dé.
we'll be able to get to where we need to get to.
Ìgbà tí a bá gbẹ́kẹ̀lé ará tàbí ẹbí,
When we believe in our families and friends, we'll be able to get to our destination.
a ní lè débi tó yẹ ká dé. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ọkọ tàbí aya wọn.
Some people rely on their husband or wife.
Ìgbẹ́kẹ̀lé tí wọ́n gbẹ́kẹ̀lé wọn yìí kò jẹ́ kán lè débi ó yẹ kán dé.
The reliance they have in them doesn't allow them to get to where they need.
Bọ́ tí Olúwa bá ń bá àwọn ọmọ Ísírẹ́lì jà,
But what the Lord is fighting with the Israelites,
yóò pàpà bá àwọn ọ̀tá wọn jà.
we fight with their enemies as well.
Àwọn ọ̀tá kan wà tán dìde ogun sí ọ.
There are some enemies that will work against you.
Olúwa ń sọ ń bì pé wọ́n jẹ̀bi.
The Lord today said he will help against them.
Kí ló dé tí wọ́n fi jẹ̀bi?
That why they're going to be in shape.
Nítorí pé ọmọ Ísírẹ́lì náà ń bá jà.
Because they are fighting with the Israelites.
Agbára kan ń bẹ fún ọmọ Ísírẹ́lì.
There is one powerful fight with Israelites.
Àwọn onígbàgbọ́ tòní òní mọ́.
The Christian of this nowadays doesn't have it.
Ọlọ́run ló máa ń jà fún wọn.
It is only God who fights for them.
Ọlọ́run ló máa ń borí fún wọn.
It is only who fight for them.
Ọlọ́run ló máa ń ṣàánú fún wọn.
It is God who help them and have mercy upon them.
Ọlọ́run ló máa ń ṣamọ̀nà wọn.
It is God who put them on the truth.
Ṣùgbọ́n lẹ́nìí, ènìyàn là ń gbẹ́kẹ̀lé fún gbogbo nǹkan tá a bá ti ń fẹ́.
But today, human being, that's what we have trust and rely on. Everything that we need,
Ó dẹ̀ lójú tẹ́nìyàn lè ṣe.
it has a limit to what a man can do.
Agbára ènìyàn ó ní tó ká.
There is a limit to what a man can do in your life.
Ìrònú ènìyàn ó ní tó lè ṣe.
The way we think has a limit in your life.
Ìwà wa tàbí ìgbé ayé wa ó níwọ̀n a lè ṣe.
Your behavior or your life has a limit.
Ṣùgbọ́n gbà tí a bá ń sọ nípa Ọlọ́run,
But when talking about this God,
à ń sọ nípa ẹni tó lè yanjú ẹ̀,
we are talking about who can do it for you, that can answer our prayer.
tó lè dá wa lóhùn. Láàárọ̀ yìí, mo ń bá yín sọ lórí àsọtẹ́lẹ̀ kan
This morning, I want to talk about the word of God in your Lord.
sí ogun ayé rẹ. Àsọtẹ́lẹ̀ kan
The testimony in your word.
sí ogun tó ń jà ọ́.
To the war in your battle in your life.
Ogun ayé rẹ ń fẹ́ àsọtẹ́lẹ̀ kan o.
The battle in your life has something to say about.
Táyé mi ń fẹ́ àsọtẹ́lẹ̀ kan.
The one in my life also have something to say.
Ṣùgbọ́n lónìí, àsọtẹ́lẹ̀ ń jáde Kò mógun kúrò láyé wa.
But today, the testimony in your life But does not remove the battle in your life.
Ṣé àsọtẹ́lẹ̀ ò lágbára mọ́ ni?
Doesn't have a war power anymore.
Àbí àwa tá à ń sàsọtẹ́lẹ̀ sí àgbàgbọ́nú rẹ̀?
Or that the people that we give a word to doesn't
Níbo ni àsọtẹ́lẹ̀ wà lónìí mọ́?
Where is it again?
Agbára àsọtẹ́lẹ̀ ó ti rẹ̀ ẹ́.
The power is tired.
Àwọn wo náà ń sọtẹ́lẹ̀?
Who are the people who say this to your life?
Àwọn wo la ń sọtẹ́lẹ̀ sí?
Who do we say this to?
Kí nìdí tí a fi ń sọtẹ́lẹ̀?
Why do we have this to him?
Ṣé inú Olúwa ní sọ̀rọ̀ jáde?
Is it God that speaks through the prophet or through the evangelist or through the bishop?
Lẹ́nu wòlíì, lẹ́nu evangelist, lẹ́nu bíṣọ̀bù, Àbí ń sọ tinú ara rẹ̀?
Or he was just saying whatever he liked?
Ṣé ìmọ̀ rẹ̀ ló fi ń sọ̀rọ̀?
Or he's just talking from his own intelligence?
Àbí agbára Ọlọ́run?
Or the power of the Lord?
Àsọtẹ́lẹ̀ kan gbọ́dọ̀ yanjú ọ̀rọ̀ ayé ẹ̀ láàárọ̀.
It has to solve your problem this morning.
A fi yanjú ọ̀rọ̀ Maria.
It has come into the Maria.
Wúndíá ni.
It was a young lady.
Láti bí wúndíá ó di ọlọ́mọ.
From then, become the one that has a child.
Àsọtẹ́lẹ̀ ni.
We said into his life.
Adarúkọ ọmọ rẹ̀.
We mentioned his name of the son and we call it Jesus.
Jésù la porúkọ rẹ̀. Àsọtẹ́lẹ̀ máa ń ṣiṣẹ́ nígbà ni.
It works in those days.
Àwọn èèyàn ń wá àsọtẹ́lẹ̀ kiri.
People are running up and down for this.
Gbogbo àwa onígbàgbọ́ lónìí,
All the Christians of nowadays, we are what we are the same.
àsọtẹ́lẹ̀ la jẹ́. Níbikíbi tí a bá ti bára wa, o nílò àsọtẹ́lẹ̀ kan láàárọ̀ yìí.
Wherever we are, you need it in your life this morning.
O nílò ohun Ọlọ́run láàárọ̀ yìí.
You need the word of God this morning.
O nílò agbára Ọlọ́run láàárọ̀ yìí.
You need the power of God this morning.
O nílò ìyanu Ọlọ́run láàárọ̀ yìí.
You need the mighty God of God this morning.
Síbèlì ẹ sí ìwé Àìsáyà.
Let's open our book to the book of Isaiah.
Ìwé wòlíì Àìsáyà.
Let's open our book to the book of Isaiah.
Wọ́n wo orí 52, orí 62.
Let's open our Isaiah 62.
Ìwé Àìsáyà.
Isaiah 62.
Wo orí 62.
62.
Nítorí ti Síónì, èmi kì yóò dákẹ́.
Because of the Zion, I will not quiet.
Àti nítorí ti Jerúsálẹ́mù, èmi kì yóò sinmi.
Because of the Jerusalem, I will not rest.
Títí tí òdodo rẹ̀ yóò fi jáde bíi títàn ìmọ́lẹ̀.
Till the truth will come out like a shining light.
Òdodo kan ń bẹnu ayé rẹ.
There's a truth in your life this morning.
Ògo rẹ òdodo rẹ.
Your glory, your glory.
N tán pè lódodo, nǹkan tó ṣọ̀wọ́n
What they mean by the truth. Something that is so difficult that you need to have.
tó o gbọ́dọ̀ ní. N tán pè lódodo, nǹkan tó dára tó yẹ kó o nínú ayé rẹ.
What they call the truth. Something good that you must have in your life.
N tán pè lódodo, ó ní nǹkan iyebíye tó yẹ kó wà nínú ayé rẹ.
What they call the real truth is a mighty thing, eternal that will be in your life.
Jeremiah wá ń sàsọtẹ́lẹ̀.
The Jeremiah is the answer.
Ní ti Síónì mi ò ní dákẹ́.
That the part of the saying I will not stop.
Nígbà tó gun kan bá ń bá yẹ nìkan jà,
When you have battle in your life, it is when you conquer this battle before you can conquer.
ó dìgbà tó bá borí rẹ̀ kó tó ṣẹ́gun, ká tó pè ọ́ lálàṣeyọrí.
Before you can call with someone who has a victory, you will have to fight this war.
Ìgbà tí ogun bá ń bẹ̀ nìkan jà, ó dìgbà tí àṣeyọrí bá wà fún ogun náà kí wọ́n tó kí ẹ kú oríire.
It is only when you have a breakthrough before they can greet you well done.
Ṣùgbọ́n àwa onígbàgbọ́ tòní, ó máa ń rẹ̀ wá lójú ọ̀nà.
But the Christian of nowadays, we always die on the road.
Abájọ tí àsọtẹ́lẹ̀ ò fi ṣẹ lórí ayé wa.
That is why it doesn't work in our life.
Àsọtẹ́lẹ̀ kan wà tí ó mógun ayé ẹ kúrò
This testimony that will remove the problem in your life, in your own Christianity, and in the voice of the Lord.
nínú ìgbàgbọ́ tiẹ̀ àti nínú òun Ọlọ́run. Mi ò ní dákẹ́ o.
I'm not going to rely.
Torí pé iná ayé mi tí wọ́n ti pa gbọ́dọ̀ tàn.
Because the light in my life that is then must shine.
Iná ògo mi tí wọ́n ti pa gbọ́dọ̀ tàn.
My light of the glory must shine.
Ìgbàlà mi gbọ́dọ̀ di jíjò.
And the must become showing for the whole world to see.
Kí gbogbo ayé ó máa rí. Wẹ́sẹ̀ kejì.
Let's see the verse 2.
Àwọn kèfèrí ó bọ̀ yin Ọlọ́run.
And behold, the darkness shall cover the earth.
Àwọn kèfèrí wọn á bọ̀ yin Ọlọ́run.
They shall praise God with you.
Àti àwọn kèfèrí yóò rí ògo rẹ̀.
And all the unbelievers. And all the believers shall praise.
Àti gbogbo ọba yóò rí ògo rẹ̀.
And all the kings shall see his glory.
A ó sì máa fi orúkọ tuntun pè ọ́.
And shall be called a new name.
Èyí ni ẹnu Olúwa dárúkọ.
And this is what the Lord has said.
Àsọtẹ́lẹ̀ ni.
And this is the testimony that I've given.
Ìlépa fún ẹnìkan ni.
What you have been looking for.
Ẹni tó ń lépa àṣeyọrí.
Somebody who is going looking for good things.
Ẹni tó ń lépa ìran.
Somebody who is looking for a vision.
Ẹni tó ń lépa ìbùkún tàbí ìṣelógo.
Somebody who is looking for blessing or glory.
N tó dáa ló ń lépa.
That is what he's looking for.
Ṣùgbọ́n ó máa ń rẹ̀ wá lójú ọ̀nà.
But we are always tired.
Àwọn aláṣeyọrí wọn ìdébi àṣeyọrí.
And those who have the breakthrough will not be able to get to the breakthrough.
Aláṣeyọrí ni ọ́.
You are a breakthrough.
Aláṣeyọrí ni mí.
You must have a breakthrough.
Ńlọmọ rẹ.
It's your children.
Ṣùgbọ́n ìlépa rẹ kò tó nǹkan.
But what you are actually looking is not enough.
Ẹ̀yìn ìgbà yẹn, ò ń sá lójú ọ̀nà ìjà.
After that, you are always running away from your battle.
Ọ̀tá ń bọ́jà.
The enemy is running after you.
Ò ń sá lójú ọ̀nà.
You are running away.
Torójú ọ̀nà tó dẹ̀ ń tọ̀ lọ yìí, àṣeyọrí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
And this battle where you are following, there's a breakthrough there.
Worí 61, 61.
61.
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
And the Spirit of the Lord God is upon me.
Àsọtẹ́lẹ̀ náà ni o.
And this is what that has been said.
Ohùn Ọlọ́run ni o.
The voice of the Lord is on me.
Ó ń bẹ lára mi. Nítorí ó ti fi òróró yàn mí láti wàásù ìre fún àwọn òtòṣì.
Because the Lord has anointed me to preach the good tidings unto the meek.
Àwọn òtòṣì nípa tara àti nípa tẹ̀mí.
The meek by the blood and the Spirit.
Àwọn tí gbàgbọ́ wọn ò tó nǹkan mọ́.
And that I believe is not enough.
Àwọn tí wọ́n ń fi iyèméjì gbáyé.
And they always have to shape in mind.
Àwọn tí ò nífẹ̀ẹ́ Ọlọ́run mọ́.
Those who doesn't love God.
Àwọn tó ń rọ́lọ́run bí ẹni pé kò ní dádúrà pọ̀ mọ́.
And they see God that doesn't answer prayer.
Ó wá wo ohun tí wòlíì Àìsáyà wí.
See what the word prophet of There's a person spirit that come upon him.
Ẹ̀mí kan bà lé. Ẹ̀mí tí máa ń yanjú òṣì.
The spirit that always removes people.
Ìyìn rere fún gbogbo àwọn tínú wọn bàjẹ́.
And preach good tidings for all to the who believe.
Ìyìn rere fún gbogbo àwọn tó ń ṣọ̀fọ̀.
For both ways and always in
Ìyìn rere fún gbogbo àwọn tí wọ́n ń wọ́nà àbáyọ.
Also those who are looking for breakthrough.
Ìyìn rere fún gbogbo àwọn tí wọ́n ń wá ìgbàlà tòótọ́.
Evangelism for those who look for real God
Ìyìn rere fún àwọn tó fẹ́ sin Ọlọ́run.
that are ready to serve the Lord.
Àsọtẹ́lẹ̀ ńlá lélẹ́yìí.
And this is the mighty thing for them.
Iṣẹ́ tá a rán ló ń jẹ́.
This is what I've been sent to do.
A rán mi sí àwọn òtòṣì.
This has been sent to the meek.
Àwọn wo lòtòṣì?
Who are the meek?
Àwọn tí ò mọ Ọlọ́run.
Those who doesn't know God.
Tí wọn ò ní Ọlọ́run.
That doesn't have God.
Àwọn tí ò ka Olúwa sí.
And they doesn't recognize God at all.
Àwọn tí wọ́n ń rú òfin Ọlọ́run.
And always looking for of God.
Àwọn tí wọ́n ń bọ́ Ọlọ́run jà.
Those who are fighting with God.
Àwọn tí wọ́n ń sọ pé kí ló tó dá mi.
Why did you created me?
Ayé kí mo wá yìí.
Why do I come to this world?
Olúwa wá láwọn òtòṣì ni wọ́n o.
And those are the meek.
Òtòṣì nínú ẹ̀mí.
Meek in the spirit.
Ẹni tí ìgbé ayé ẹ̀mí rẹ̀ ò dára.
His life doesn't approach God at all.
Òtòṣì nípa tara wa.
In the body, in the flesh, no money, nothing to do.
Kò sówó, kò sí nǹkan tó fẹ́ jẹ. Kò rówó ilé san.
He doesn't have money to pay his house rent.
Kì í dẹ́ ṣe pọ́lọ́run ò lò lọ.
And it's not that God doesn't have money.
Kì í ṣe pé Jésù ò lò lọ.
And not that Jesus doesn't have Some people call upon him until he answered.
Bọ̀ kò lè ké pé títí tí ó fi dáhùn. Ó kù díẹ̀ kọ́ lọ́run ọ̀dọ̀ Ọlọ́run.
He beats to answer.
Ṣùgbọ́n ó ti rẹ̀ ọ́ lójú ọ̀nà.
But you are tired and the this.
Wo ohun tó wí bí.
See what he said here.
Ó ní a rán mi láti ṣe àwòtán àwọn oníròbìnújẹ́.
He has sent me to bind up the broken hearted.
Àwọn kan kan wọn ìròbìnújẹ́ ń bá wọn gbé.
Some people have been broken hearted.
Ìnira ń gbénú ọkàn wọn.
They have things in their life.
Ìrònú wọn ni pé báwo mo fẹ́ ráyé gbé báyìí?
They thinking, how am I going to live this life?
Ayé wà fún ọ láti gbé.
It's there for you to live.
Bákan náà ọ̀run wà fún ọ láti lọ́kẹ̀yìn.
And the heaven is as well for you.
Àwọn tí wọ́n ní ìròbìnújẹ́ ọkàn.
Those who have the broken hearted.
Àwọn tọkọ wọn kú ní ìròbìnújẹ́ ọkàn.
They always have the broken hearted.
Àwọn opó ní ìròbìnújẹ́ ọkàn.
And the widow also have the broken hearted.
Àwọn ọmọ aláìní ní ìròbìnújẹ́ ọkàn.
And those who doesn't have also have broken hearted.
Onígbàgbọ́ tí ó gbádùn gbàgbọ́ rẹ̀.
A Christian who doesn't enjoy his Christianity.
Ìròbìnújẹ́ ọkàn ló wá.
Broken hearted.
Àsọtẹ́lẹ̀ kan ń jáde sáyé rẹ̀ lé.
And this is the word that's coming to your life.
Ó fẹ́ mú ogun ayé ẹ̀ kúrò.
That need to remove the battle in your life.
Láti kéde ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn.
To proclaim the liberty to the captivities and the opening of the
Àti ìṣísílẹ̀ túbú fún àwọn òǹdè.
and the opening of the prison.
Ẹni tí a dè, ó nílò ìtúsílẹ̀.
Those who are in bondage need to be relieved.
Àsọtẹ́lẹ̀ ló nílò.
And it need this to come out.
Àsọtẹ́lẹ̀ yẹn ó lọ síbi ogun tó dé.
This is the word that will make you to be loose.
Ìjì tó dé.
And the battle in your life.
Agbára tó dé.
And the power that holds down.
Ọwọ́ tán fi dé.
The hand that tie you down.
Ẹni tá a ti kó nígbèkùn.
Edward that is in captivity.
Àti sọdẹrú ọmọnìkejì.
And has become a slave.
Àtijọ́ tán ti bí ẹrú ní í ṣe.
The day you are born, he's become a slave.
Òun náà tún bímọ.
And he also had the children.
Ẹrú lọmọ tún ṣe.
He also become a slave.
Kò fìgbà kan dòmìnira rí.
He doesn't have the freedom at all.
Inú ìgbèkùn ló wà.
He always in captivity.
Ìgbèkùn àìsàn wà.
Always captivity of things.
Ìgbèkùn ìpọ́njú wà.
He's not going to approach him.
Ìgbèkùn àìlówólọ́ wà.
But lacking of everything.
Ìgbèkùn ojú kan wà.
Just stay in one place.
Olúwa lòun ó tú wọn sílẹ̀.
The Lord said he will lose them today.
Kó o nu túbú.
Out of the prison.
Wẹsẹ̀ kejì.
Let's say the verse 2.
Láti kéde ọdún ìtẹ̀wọ́gbà.
To proclaim the acceptable year of the Lord.
Olúwa. O gbọ́dọ̀ tẹ́wọ́ gbọ́ Olúwa.
You must accept God.
Wòlíì là ń tẹ́wọ́ gbà lónìí.
You always accept the prophet.
Àwọn pásọ̀ là ń tẹ́wọ́ gbà lónìí.
Oh, we always accept the prophet.
A tẹ́wọ́ gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́.
We don't accept the word of God anymore.
A tẹ́wọ́ gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run mọ́.
We don't accept the word of God anymore.
A tẹ́wọ́ gbọ́ Olúwa mọ́.
We don't listen to the word of God anymore.
À ń tẹ́wọ́ gbára wa gẹ́gẹ́ bí èèyàn.
Because all listen to human beings.
Ṣùgbọ́n ẹni tó ní wá tó lè ṣe é, a tẹ́wọ́ gbà mọ́.
But the God who has us that can do it, we don't accept him anymore.
Láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa.
To accept every year of the Lord, when the acceptable year entered your life, it has a meaning.
Tọ́dún ìtẹ́wọ́gbà bá wọnú ayé rẹ̀, ayé rẹ̀ ó nítumọ̀. Ayé rẹ̀ ó dá sí.
It will make good.
Àwọn ọmọ rẹ̀ ó já náà.
Your children will have a breakthrough.
Gbogbo ogun ẹ̀rù àtijáyà ti ikú àti tàìní yóò fàyè ẹ̀ sílẹ̀ lórúkọ Jésù.
Everyone in your life and the unfortunate and you will leave your life in Jesus' name.
Àti ọjọ́ ẹ̀san Ọlọ́run wa.
And the day of vengeance of God.
Ọlọ́run ó gbẹ̀san fáwọn ọ̀tá rẹ̀ o.
The God will take vengeance and will take vengeance on you.
Yóò ṣẹ̀san fáwọn tán ní ọ lára. Ṣùgbọ́n wa ké pe Ọlọ́run débẹ̀ náà ni.
But you will have to call upon the name of God.
Pé Olúwa gbẹ̀san lára àwọn ọ̀tá mi.
That God shall vengeance on my enemy.
Àwọn tó ń yọ mí lẹ́nu.
Those who troubled my life and those who gave me tribulation and those who said there is no way for me anymore.
Àwọn tó ń pọ́n mi lójú. Àwọn tó ní kò sí bí ń ṣe gbégbà. Olúwa gbẹ̀san mi lára àwọn ọ̀tá mi.
God had the day of vengeance of my God
Láti tu gbogbo àwọn tí ń gbàwẹ̀ nínú.
to comfort all that hunt on mom.
Ọlọ́gbẹ́ inú tún gbàwẹ̀.
You live this morning
Ó ní ọgbẹ́ inú, ó tún gbàwẹ̀.
that have ulcer and is fasting.
Ọgbẹ́ inú ń bẹ́nu ayé rẹ̀ tún gbàwẹ̀.
You have ulcer and you are still fasting.
Kòró ń jẹjẹ.
You didn't have food to eat.
Ọjọ́ 2, ọjọ́ 3.
3 to 3 days.
Ọwọ́ sọ́dàwẹ̀.
You have stopped the fasting.
Ìwọ lọ́lọ́run bá wí lẹ́ni o.
You are the one that God is talking to.
Òun fẹ́ ṣiṣẹ́ tù nínú rẹ.
That said we're going to relieve you this month.
Òun fẹ́ mú ogun àwẹ̀ tán láyé rẹ.
He want to relieve all this war battle in your life.
Àwọn kan ìdààmú náà fi ń gbàwẹ̀.
They are living their life is the problem.
Ayé ni wọ́n lára.
The world is troubling them.
Ó ń pọ́n wọn lójú.
And they have all this reproach them.
Ayé fìyà jẹ wọ́n.
And is dealing with them heavily.
Ṣùgbọ́n Olúwa lòun ti délé nìyí.
God has come this morning.
Wà sọ tẹ́lẹ̀ kẹta lẹ́sẹ̀ kẹta.
Let's listen to the third one.
Láti yan àwọn tí ń ṣọ̀fọ̀ fún Síónì.
To appoint unto them that mourn in Zion.
Láti fi ẹ̀ṣọ́ fún wọn dípò eérú.
To give unto the beauty of ashes.
Òróró ayọ̀ dípò ọ̀fọ̀.
The oil of joy for mourning.
Aṣọ ìyìn dípò ẹ̀mí ìbìnújẹ́.
The garment. Praise for the spirit.
Kí a lè pè wọ́n ní igi ọ̀gbìn òdodo.
That they might be called trees of righteousness.
Ọ̀gbìn Olúwa la máa pè wọ́n. Kí a lè yìn ín lógo.
The planning of the Lord.
Àwọn kan ń retí ijọ́ tó yìn lọ́n lógo.
That he might be glorified. Some people are waiting for the day you glorify the name of the Lord.
Wọ́n ń retí ijọ́ tí ayé rẹ̀ ó nítumọ̀.
They are waiting for the day your life has a meaning.
Ìdí rẹ̀ tó fi ń yọ ọ́ lẹ́nu.
That is why they are troubling your life.
Ìyọ lẹ́nu tó wá yọ wá lẹ́nu yìí.
The way they are troubling you.
Àsọtẹ́lẹ̀ kan lè yanjú ẹ̀ láàárọ̀.
And there's a word that has come out of him.
Tó o bá gbàgbọ́, àsọtẹ́lẹ̀ kan lè mú kó láàárọ̀.
If you believe, a word that has come out can remove it.
Tó o bá gbàgbọ́, àsọtẹ́lẹ̀ kan ó lè kàn sóró ẹ lára.
If you believe, a one can cause your problem.
Tá a bá gbàgbọ́, tá a bá ṣe èméjì, tá a bá mọ̀ pé ń tí ń ṣe la wá bá.
If you believe, if you don't have a truth of mind, and if you believe that it's God who do it that you came to meet.
Jeremiah kàn sí síwájú.
Let's go back to the book of Jeremiah.
Tó o bá ti lọ wájú, òun ló tẹ̀lé ìwé wòlíì Àìsáyà. Ìwọ wo ìwé Jeremiah orí 33.
Let's go to the book of Jeremiah 33.
Orí 33.
33.
Wo ẹsẹ̀ kìíní.
Let's go to the book of
Ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremiah wá.
Moreover, the word of the Lord came to Jeremiah.
Lẹ́ẹ̀kejì.
The second time, the first one, the word of God came unto him.
Lálàkọ̀kọ́, ọ̀rọ̀ Ọlọ́run tọ̀ wá. Ẹlẹ́ẹ̀kejì, Olúwa tún bá a sọ̀rọ̀.
And the second time the Lord spoke to him, what the Lord is saying is this.
Nítorí Olúwa ń sọ rèé. O gbọ́dọ̀ mọ gbóhùn rẹ̀ ní gbogbo ìgbà.
You need to hear his word all the time.
Ohùn Ọlọ́run gbọ́dọ̀ mọ jáde sí sọ̀rọ̀ rẹ.
The word of God must come out to you.
Ayé rẹ, ohùn Ọlọ́run gbọ́dọ̀ jáde sí.
Your life, the word of God must come out unto you.
Gbogbo iṣẹ́ tó ta ń ṣe nú ayé ẹ, ohùn Ọlọ́run gbọ́dọ̀ jáde sí.
Every word of the enemy in your life, the word of the Lord must come out to him.
Kì í ṣe ohun èèyàn.
Not the voice of human being.
Jẹ́ kí n sọ fún ọ.
Let me tell you something.
Táyé bá ń bọ́jà, tó o bá dúró, ó borí ayé.
If your word is wording way against you, if you don't run away, you conquer them.
Téèyàn bá ń bọ́jà, tó o bá dúró, ó borí èèyàn.
If the man is fighting you, if you don't wait, you conquer them.
Bẹ́sù fún rẹ̀ bá ń bọ́jà, tó o bá dúró, yóò padà lẹ́yìn rẹ̀.
If the devil is fighting with you, if you don't sin, it will back from you.
Ọ̀rọ̀ Olúwa tọ̀ Jeremáyà wá.
And the word of the Lord came to him.
Ìgbà kejì lélẹ́yìí o.
The second time, at times, some people doesn't listen.
Nígbà míì, àwọn kan aláìgbọràn ni wọ́n. Ohùn Olúwa jáde, wọ́n sọ aláìgbọràn.
The word of Lord will come out, and they will not listen.
Yóò tún padà jáde lẹ́ẹ̀kejì.
And will come out the second time.
But Jeremiah ń bí yìí.
But Jeremiah here, there's a new thing that Lord wants to do in his life.
Ohun àtúnṣe kan wà tó lọ́n fẹ́ ṣe nínú ayé ẹ̀ kó lè rákun kan lọ́wọ́.
In his life so that they can help some people.
Ohùn Olúwa tọ̀ wá.
The word of the Lord came upon him.
Kí ni ohùn Olúwa náà?
And what was the word that came upon him?
Ó ń sọ nípa Ọlọ́run tó tóbi.
He's talking about the God that is so big and that can do it.
Ọlọ́run tí máa ń ṣe é. Ọlọ́run ìyanu.
And the mighty God.
Ọlọ́run tí mo ń bá ní gbé ẹrù wa.
The Lord who can handle everything.
Ẹrú Ọlọ́run tí mo ń mú ní kòǹpó ẹrú.
God that will move you from the position.
Á mú ọ kúrò nínú túbú.
He will bring you out of the prison.
Ohùn Ọlọ́run tọ̀ Jeremáyà wá lẹ́ẹ̀kejì.
And the word of the Lord came unto Jesus.
Nígbà tí a ṣe mọ́nú àgbàlá túbú.
When he was shut in the court of the prison, what was he looking in the prison?
Kí ni wá nú àgbàlá túbú? Kí ni wá lé túbú?
What was he looking on in the prison?
Ẹn tá a fi sílé túbú.
Somebody who was in the prison, the Lord needs to talk to him or her.
Olúwa fẹ́ bá sọ̀rọ̀. O ti rásọ tẹ́lẹ̀ báyìí.
That you can see the word of any position or the word that is fighting against you.
Ipòkípò tàbí ogun tó ń jẹ́. Bóyá lé túbú ló wà.
Maybe you are in the prison and the word of the Lord will come out of you.
Ohùn Olúwa fẹ́ mú ọ jáde. Ohùn rẹ̀ àti àsọtẹ́lẹ̀ ló lè mú ọ jáde.
And the word and the word will come out unto you.
Láìsí àsọtẹ́lẹ̀, kò sí ohùn Olúwa.
Without this speaking, there is no speak of God.
Ohùn Olúwa ni mo mú àsọtẹ́lẹ̀ wá.
It is the word of God that brings this prophecy.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Listen to this.
Ẹni tí a fi sílé túbú.
And somebody was in the prison.
Kí ni wọ́n ń bẹ̀?
What was he looking for?
Iṣẹ́ kí ni ṣe ń bẹ̀?
What work is he Lord?
Wo ẹsẹ̀ tó tẹ̀lé.
Let's say the Thou said the Lord, it is me who does it, and I will do it.
Báyìí ni Olúwa wí. Èmi mo máa ń ṣe o. Mo dẹ̀ máa ṣe o. Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ nu rẹ o.
That is the Lord who said it.
But lẹ́nìí, èèyàn la rò pé ń ṣe.
But today, if we believe it is man that can do it,
Èèyàn kan ò lè bọ́ ṣe tiẹ̀.
there is no man who can do anything for you.
Ọlọ́run ló lè ṣe é.
It is God that can do it for you.
Wòlíì kan ò lè bọ́ ṣe tiẹ̀.
There is no prophet who can do it for you.
Ọlọ́run ló lè ṣe é.
It is God that can do it for you.
Tó bá fẹ́ ṣe ni ó ṣe.
And it's what we do, he will do.
Wòlíì bá gòkè kó sọ̀kalẹ̀.
It doesn't have to come down to the world.
Ìwọ fún rẹ̀ bá gbàwẹ̀ 21 days.
You can take go on the 21 fasting day.
Ọba àforíjalẹ̀ kó dìde dúró.
You can stand up and turn upside down.
Gbogbo tó rí o mọ̀ là kọjá.
Whatever you see you are passing through.
Ẹni tí mo ń ṣe ni ó ṣe é.
It is who does it that will do it.
So dẹ́n tí mo ń ṣe mọ̀.
Do you know how they do it?
So mọ̀.
Do you know who does it?
Ẹni tí ìṣe ló dá mọ̀.
It is somebody who did that you know.
Tí n bá dọ́dọ̀ wòlíì àkọrẹ lẹ́nu, yóò bá mi ṣe.
If you get to the prophet or Akore today, he will do it for me.
Kí lèmi lè ṣe lórí ọ̀rọ̀ ẹ̀?
What can prophet do?
Kí ni mo lè ṣe lórí ọ̀rọ̀ ara mi gan?
And what can God do about himself?
Ẹni tí ń ṣe ń bẹ lókè.
It is who do it is in heaven.
Irú ipòkípò torí o wà.
No matter situation you are, relied on him.
Gbẹ́kẹ̀lé. Irú ìlàkọjá torí ọmọ ìlàkọjá.
No matter what you are passing through, rely on him.
Gbẹ́kẹ̀lé. Irú ìdààmú táyé lè mọ dọ̀ láàmú.
It matter any problem that the world might put you, rely on the Lord that can do it.
Gbẹ́kẹ̀lé Olúwa tí wọ́n ń ṣe. Báyìí ni Olúwa wí.
And said the word of the Lord.
Lónìí, ohùn owó là ń gbọ́ lẹ́nu àwọn wòlíì.
Today, it is about the word of money that we heard.
Gbogbo tí ó mú ó wá tí ó mú ó wá.
Everything that will bring about money is what we listen to.
Àsọtẹ́lẹ̀ owó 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 ni sá.
The prophecy about money, money.
Ó mọ ohun tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Ohùn Olúwa kọ́ ló ń sọ̀rọ̀.
It is not the prophecy of the Lord.
Tó o bá dórí òkè, pásọ̀ márùn tó fẹ́ ṣèrànṣẹ́.
If you go to the mountain, about five pastors that has to do the work.
Gbogbo wọn fẹ́ jagbà lọ́rẹ̀ kó o tó lọ.
They also want to get money from you.
Ṣé bẹ́ẹ̀ ń bá ní lọ́wọ́ ni?
It is those who has.
Ẹni tí ò ní lọ kílẹ̀ fẹ́ jágbà.
Somebody who hasn't has will not give.
Ẹni tí ò ní lọ kò ní ọ́ ní ó kò ní rere gbà lọ́jọ́ náà o.
If it's somebody who doesn't have, he will not have anything good to receive.
Wọ́n ní ọ̀ra yòrò owó ra yọ̀.
But they said, buy salt, you don't have money to buy salt.
Ń bo ló ti fẹ́ rí nǹkan gbà lọ́jọ́ náà?
Where will you get something from them?
Ẹni tí dẹ̀ máa ń ṣe ń bẹ lókè ọ̀run.
And somebody who does it is in heaven, looking up or down, and is doing us in the heaven.
Ó ń wò wá nísàlẹ̀. Ó ń bá wa ṣe nísàlẹ̀. Òun ló dáyé fún wa.
He's the one who lives in this heart for us.
Ọlọ́run ọ̀dáyé fésù.
God did not create the heart for the devil, but the devil is closer to the world.
Èṣù súnmáyé ni o. Inú ayé kọ́ ló ń gbé.
He's live in this heart.
Ojú òfurufú ló ń gbé.
He live in between the heart.
Iṣẹ́ tí dẹ̀ ń ṣe rèé.
And the work he does, he want to destroy the heart.
Ó fẹ́ bayé jẹ́. And then torí wa la ṣe dáyé.
And this heart was created because of us and not for the animals.
Kì í ṣe torí ewúrẹ́ àbágùtàn. Ọlọ́run dá wa kó bá mú wa lọ.
God created so that can be lifted.
Ó dá wa kó bá mọ́ sí wa lóore.
God can do something that can do good for us.
Ó dá wa ká bá dá mọ̀.
So God so that we can recognize.
Ó dá wa láwòrán ara rẹ̀.
So we were created in His own image.
Ká bá mọ̀ pàtàkì bá a ṣe jẹ́ níwájú rẹ̀.
So we can know the importance how we are to Him.
Olúwa tó máa ń ṣe é.
The Lord who does it.
Ó ti lọ lé wòlíì tó pọ̀.
You have been to so many prophets, but you think they are the one that will do it for you.
Ṣùgbọ́n àwọn ló rò pọ́n ṣe é. Àṣetì ní sáá.
They didn't do it.
Gbẹ́kẹ̀lé Ọlọ́run tí máa ń ṣe é.
Rely on God who do and do it for you.
Wo wòlíì Jeremáyà mi.
Look at the word of Jeremiah.
Kò lè dá ṣe.
He cannot do it alone.
Ní tí ò lè dá ṣe kò lè dá ṣe ni.
What he cannot do, he cannot do it.
Olúwa wa sọ fún báyìí pé èmi mo máa ń ṣe o.
And the Lord said unto him, I'm the one who does it.
Ó wá tún sọ pé Olúwa ni.
And he said, He said, God is the one who can do it.
Òun ló máa ń ṣe. Ó ti pinnu rẹ̀ láti fi ìdí rẹ̀ múlẹ̀
He has decided it to cut down to establish it in this Ibadan.
nílùú Ìbàdàn yìí. Láti fìdí rẹ̀ múlẹ̀ ní Èkó.
To establish it in Lagos.
Láti fìdí rẹ̀ múlẹ̀ níbikíbi tó ń gbé.
To establish it wherever you are.
Àwọn kan ń gbébì kan.
Some people live somewhere around somewhere.
A fìdí wọn múlẹ̀.
They were not established there.
Lóun ṣe jánà.
That is why they don't have the breakthrough.
Láà ṣe gbórúkọ wọn lókè.
That's why we didn't hear about them.
Ó lá fìdí rẹ múlẹ̀.
He said you shall be established.
Níbi ayé ti kọ̀ ẹ́.
Where the world has forgotten you.
Níbi wọ́n ti gbàgbé rẹ.
Where they have forgotten about you.
Èmi ó fìdí rẹ múlẹ̀ ńbẹ́.
And I will form it to establish it.
Olúwa ni orúkọ rẹ̀.
And the Lord is his name.
Ẹni tí máa ń ṣe lolúwa.
It is one who does it.
Ẹni tí máa ń fìdí ẹni múlẹ̀ lolúwa.
One who establish you in your good, in your working place, in your husband's house.
Nínú rẹ̀ rẹ. Níbi iṣẹ́ rẹ. Nílé ọkọ rẹ. Ṣàfìdí rẹ múlẹ̀.
Are you established?
Ǹjọ́ ọmọ rẹ tán wà rìn àjò?
Are your children in the overseas?
Ṣé wọ́n ń rérè àrìn àjò jẹ?
Did you enjoy what they do there?
Ṣàfìdí wọn múlẹ̀.
Are they established where they are?
Wẹ́sẹ̀ kẹta.
Let's say the verse 3.
Ké pè mí.
He said, "Call upon me."
Ibi iṣẹ́ la wá dé yìí.
This is where we.
Ké pè mí.
He said, "Call unto me."
Ibi ọ̀nà àbáyọ la dé yìí.
This is where you can have a breakthrough.
Ké pè mí.
He said, "Call unto me."
Ibi táwọn èèyàn máa ń sá fún la dé yìí.
Where people always run away from.
Àwọn èèyàn ẹlẹ́ran ara tí wọ́n wà nú ara.
And the human in the flesh. That also live in the flesh.
Wọn ì lè ké pọ̀ Ọlọ́run.
They cannot call upon the name of the He said, "Call unto me."
Ké pè mí. Ó nìkan la lè ké pè.
It's the only one that you can call upon.
Gbogbo kan tí bàbá kan wà láyé.
Remember when one man was alive?
Bàbá arúgbó wọn kú ọ̀dà kọ́dún tó ọ̀nà kú.
One old man is dead now.
Bóyá ọ̀dẹ̀ ti jùgbà yẹn lọ.
Maybe it was after then.
Bàbá yẹn ń bẹ ní Así.
That man, he was in Ashi.
Kí ló kọ bàbá yẹn?
Baba Olowere.
Àwọn èèyàn máa pariwo bàbá Ọlọ́wẹ̀rẹ́, Ọlọ́run bàbá Ọlọ́wẹ̀rẹ́ o.
People will be shouting Baba Olowere's name up and down.
Ọlọ́run bàbá Ọlọ́wẹ̀rẹ́ o.
The Lord of Baba Olowere.
Ẹni tí ò lọ́lọ́run tiẹ̀ ní máa ń lo Ọlọ́run ẹlòmíì.
It is somebody who doesn't ask his own God that call another man's God.
Ìgbà míì Ọlọ́run àwọn tó ti kú làwọn kan máa ń lò.
At times, people will call the name of those who are dead.
Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà o.
They will call the God of Oshofa.
Ọlọ́run bàbá Ọ̀ṣọ́fà.
Why God of Oshofa?
Bàbá Ọ̀ṣọ́fà dà?
Where is Oshofa now?
Ó ti kú.
Dead.
Ọlọ́run Babalọ́lá o.
God of Babalola,
Ọlọ́run wọn ti kú.
they are dead.
Ọlọ́run Orímọládé o.
God of Orimolade, they are dead.
Àwọn yẹn ti kú. Wọ́n mọ Ọlọ́run tiwọn.
They know their God.
Wọn ò fi orúkọ wòlíì kankan gbàdúrà.
They did not use any prophet name to pray till they die.
Tó fi kúrò láyé tiwọn. But nígbà tá a lè rú wọn mọ́.
But when they didn't have people like that, everyone call upon their name.
Gbogbo ìwà ń forúkọ wọn gbàdúrà. Wọ́n á máa pariwo wọn.
They will be shouting their name.
Àwọn tó ń forúkọ wọn gbàdúrà yẹn.
Some people are using their name to pray.
Kì í ṣe gbogbo nǹkan ń wá náà ń rí.
It's not everything they requested for that they get.
Bàbá lọ́wọ́ rẹ.
Baba Olowere.
Ọmọ iye ọdún tó tó rọ́mọ bí.
Do you know how many years it took him before he had children?
Ṣé ogun tí bàbá yẹn wá lórí?
Was it everything he asked for God?
Irọ́.
That no.
Wọ́n ní ìpèníjà tó ńlá kọjá.
They also have the breakthrough.
Tó o bá lọ lọ́rùn èèyàn.
And they using the man's God, you will have a breakthrough.
Ó pinnu ìpèníjà tó ńlá kọjá o. Ọlọ́run tiẹ̀ dà?
Call upon your own name.
Ó máa ń tó ṣẹlẹ̀.
You don't know what?
Tó o bá ń gbọ́ Sédákì, Méṣákì àti Abednego.
If you had the breakthrough and the Abednego, they said the Lord that we serve
Wọ́n ní Ọlọ́run tí àwa ń sìn yóò gbà á lọ́wọ́ náà lérò rẹ̀.
shall escape us from this God that we serve, that I am serving.
Tí àwa ń sìn, tí èmi ń sìn, tí Sédákì, Méṣákì àti Abednego ń sìn.
The Meshach, and Abednego serve.
Àwọn ò lo Ọlọ́run Abraham, Ọlọ́run Jacob, Ọlọ́run Israẹli.
They did not use the name of Abraham, Israel, and Israel.
Ah, Ọlọ́run bò ó.
What kind of God?
Ọlọ́run ta wá.
They call their God.
Ìdánilójú lórí nǹkan gbàgbọ́.
It is what they believe.
Tá a bá ti ń dá lójú lórí nǹkan gbàgbọ́.
If you don't believe in what you believe, all the prophets, small prophet, that's what you now believe in.
Ọlọ́run wòlíì kéékèèké láwọn ẹgbàdúrà kiri. Ọlọ́run bàbá ńlá bàbá wa o.
You call the God of our forefathers.
Níbo ló wà?
Where is he?
Níbo ló wà?
Where is he?
Kò yé yín ni.
They don't understand.
Ogun 1930 ò tó léyìí.
It has battle has gone before them.
Kò tó lè rárá.
It doesn't have up to the,
Mélòó gbogbo Iléṣà ní 1930?
It's God.
Abúlé ní Iléṣà wà.
That happened in One village in Abuja.
Ní 1930. Ìbàdàn bíi kékeré ṣóńṣó ni.
Ibadan was so small then.
Kò tí ì tóbi tó báyìí.
It's not as big as this.
And then ìbùkún 1930 ló ń béèrè báyìí.
And the blessing of 1930 is what we're asking for.
Ebi ọ̀fẹ́ pọ̀ kú.
You will just go on hunger.
Oko lọ́ọ̀lọ́ máa dá lákùrọ̀.
You all go back to farming.
Because Ọlọ́run tá à ń sìn sìn alágbára ni.
The God we serve now is a powerful God.
So láyé tiwọn yẹn,
That during their time,
ayé tiwọn yẹn dúdú.
during their time, everything was so black and thing was so small.
And then gbogbo nǹkan kéré ńgbà náà ní 1990 gan.
That was in 1990.
Kò lè tó báyìí.
It's not as difficult as this.
Àti jẹ́ àrí tí mo ò lè tó báyìí.
It's not as difficult as this.
But lónìí, bá a ṣe ń dàgbà sí i, la mọ Ọlọ́run sí i.
But today, as we are growing up, and we knew more God,
A ti mọ̀ ju tá 1930 lọ.
we know more than the year of 1930.
Ó yé wa jù yẹn lọ.
We understand more than that.
But lónìí, orúkọ wòlíì la máa gbàdúrà.
But today, we always call upon the name of prophet.
Orúkọ wòlíì ní sá.
We call upon the name of the prophet.
But wo tó ṣẹlẹ̀ ń bí.
But let's see what happened here.
Ó tún kan Dáníẹ́lì.
And it's also on to Daniel.
Ó ní Ọlọ́run mi ó gbà mí lọ́rẹ̀.
He said, "The Lord will save me."
Ìwọ kìnìún yìí, Ọlọ́run mi ó gbà mí lọ́wọ́ rẹ.
You, this lion, The Lord will save me from you.
Tọ́yẹ́ pọ́lọ́run Abrahamu, Ọlọ́run Isaki ní képe.
If the Lord of Abraham and Isaac and the lion will just tear God who doesn't know the Lord.
Kìnìún fàyà dànù ni. Ẹni tí ò lọ́lọ́run fún rẹ̀. Ẹni tí ò bá lọ́lọ́run ní máa ń fi orúkọ wòlíì mọ́ Ọlọ́run gbàdúrà.
If you don't have a God that use another man's prophet name to pray, all those things are not good.
Àwọn nǹkan yẹn lòdì. Ẹ lọ ka Báìbù dáadáa.
Go and read your Bible very well.
Ẹ lọ ka Báìbù dáadáa.
Read your Bible very well.
Tí Jésù bá fẹ́ gbàdúrà, á ní bàbá mi ti ń bẹ lọ́run.
If Jesus wants to pray, he said, "My Father who art in heaven."
Ọ̀run ni bàbá rẹ̀ ń gbé.
The Father live in heaven.
And then tó dáa jù, bàbá mi ti ń bẹ lọ́run.
And the most beautiful thing, my Father who art in heaven.
A ti fún yín lórúkọ kan.
Name has been given.
Fílípì orí 2 ẹsẹ̀ 9.
The Philippians second Philippians And the third Every name.
Tó lórí gbogbo orúkọ. Lórúkọ ta ni?
In the name of who?
Orúkọ Babalọlá?
Jesus. No.
Orúkọ Orímọládé?
No.
Orúkọ Àsọfà?
No.
Lórúkọ Jésù ní kí gbogbo ikún ọmọ wọlé.
In Jesus' name, every knee shall bow.
Lẹ́yìn orúkọ Jésù.
Except the name of the Lord.
Òun fàsìkò ẹ ṣeré tó bá porúkọ wòlíì.
You are just wasting your time.
Ó mọ wàhálà táwa lé ní.
The problem we have today, the pastor doesn't happy.
Àwọn pásọ̀ inú wọn máa ń dùn. Wọ́n á ní ọmọ gbàdúrà lórúkọ ọdún bẹ́ẹ̀ ní akọ́rẹ́.
They say if you're happy, call upon their names.
Tọ́ ọ bá mọ iye bùkátà tó wà wájú mi.
If you know the kind of problem they have, the same that I have, the problem I have.
Bùkátà wà wájú mi. Ó pọ̀. Tọ́ ọ bá ń lórúkọ mi gbàdúrà ọba pín díẹ̀ nu bùkátà tí mo ń gbé.
If you use my name to pray, if you use If you have a pray, there are a lot of things that I have seen.
Tí mò ń wá mi ń ṣe gbé tí rí gbé. Orúkọ Rúbẹ̀ ní ẹ̀kọ́ rẹ o.
Don't pray with the name of Reuben I correct.
Ah, ó mà ṣe mistake o.
Ah, you made a mistake.
Orúkọ tí o ti tẹ̀mí gan lò tán.
Even the name cannot even.
Ọ̀fẹ́ yálò ń bẹ̀.
You want to make that of He will not allow you to stay out of it.
Èmi ò ní gbà kórí yálò. Torí wọ́n gbọ́dọ̀ dọ́lọ́run rẹ mọ̀.
Because you must resemble your God.
Wàhálà ta nílé ní.
That's the problem we have today.
Àdọ́lọ́run wa mọ̀.
We don't recognize our God.
Kó àdọ́lọ́run wa mọ̀ mọ́.
We don't even know the Lord we serve.
Ayé tá ń gbé ò dáa.
Some people, the kind of life you live is so.
Bó o ní pásọ̀ sì lọ fẹ́ ìyàwó kan pamọ́.
How can the pastor marry another wife in one corner?
Ẹ̀yin ọmọ ìjọ tẹ́ ń lọ bẹ̀.
All the church members are going You are in bondage.
Ẹ ti wọnú ìdè. Ẹ dẹ̀ mọ̀.
And you know, and you have a wife somewhere.
Ọ dẹ̀ lọ fẹ́ ìyàwó kan pamọ́ mi kan. And then ìyàwó rẹ̀ náà mọ̀.
And the wife knew about it.
Kò gbọ́dọ̀ sọ̀rọ̀.
He might, she doesn't have to
Torí pé church ni wọ́n fi ṣe lè jẹ́.
Because where they get what they eat is the church.
A wá sọ fún ìyàwó ẹ̀.
And we tell his wife, if you say it, if you tell it to him, and the church scatter, and they will, I will just travel to America.
Tó o bá lọ sọ, tó o lọ sọ. Bíjọba dàrú. Èmi ó kàn travel America Ọlọ́run jù yẹn lọ.
God is more than that.
Ọlọ́run jù yẹn lọ.
God is more than that.
And then tẹ́ ẹ bá rí bọ́n ṣe ń ṣe.
And then, and you see how they live.
Wọ́n á wá gbìn bẹ̀rù sọ́mọ ìjọ ọmọ lọ́kùnrin.
And they will now put fear in their members.
Káàsùn pé pásọ̀ bọ́ ṣàgbèrè.
Let's assume that God is fornicating.
Tó o wá débi tó jẹ́wọ́.
And get here, you now confess.
Èmi wá fẹ́ pe pásọ̀ rẹ̀.
And pastor want to call the pastor.
Pé kí ló tó bọ́ ọmọ ìṣàgbèrè?
Why did you fornicate with this?
Ẹ̀ṣẹ̀ ló dé òṣè dá.
You sin is not good.
Daddy ẹ̀jẹ̀ mọ̀ pé.
And daddy will say that.
Ó lòun ọ̀pá mi.
That say, still called me.
Abájọ táyé wò fi tẹ̀síwájú.
That is why their love doesn't have a meaning.
Àwọn èèyàn máa ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀.
And people always confess their sin.
But wọn ò mọ bá a ṣe ṣàtúnṣe.
They don't know how to make an amendment.
Mọ́ mọ́ ya Ọlọ́run ẹlòmíì lò mọ́.
Don't borrow another man's God.
Mo ní Ọlọ́run mi o.
Call up. I have my God.
Kíyàwó mi wá kúnlẹ̀ láàárọ̀ yìí.
If somebody called this morning and somebody gave God of,
Kó ní Ọlọ́run ọkọ mi. Ọlọ́run ẹlẹ́dàá máa sọ fún un ní pé ó ti ṣì yàn pé.
I will just tell you, you made a mistake.
Ó ti ṣì nǹkan pè.
You made a mistake.
Ntẹ́mi gan ń lò tí mo rá ń yá nǹkan mi lò díẹ̀ díẹ̀.
Even him that has it, I'm trying to, I'm using it a little way.
Mo yọ́ lò ní. Tó bá dá mi lóhùn dáadáa.
If answered me very well and bless me more and turn me to more,
Tó bùkún fún mi dáadáa. Tó sọ mí dèèyàn dáadáa. Tó fààyè gbà mí.
he allowed me to expand.
Ó túmọ̀ pé mo dọ́ Ọlọ́run mi mọ̀ ní.
That means I recognize and know the God I serve.
Wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened here.
Ọlọ́run lágbájá tó ń pè yẹn.
And the Lord that always called.
Ọjọ́ tó bá lọ ilé olóògùn.
The day you went to the herbalist,
Ọlọ́run olóògùn ẹ̀ lọ́nà máa tẹ̀lé ọ kiri.
and it is one that will follow you.
Ìmí inú wọn ẹgbẹ́ òkùnkùn agbára òkùnkùn náà ń lò.
Some of them, they are using the power of the wicked, and you be calling their name.
Wàá dẹ̀ mọ̀ pọ̀ Ọlọ́run wọn. Ìwọ náà ti jọ ìwọ̀n.
The Lord know them.
Ọ̀rẹ́ jọ ní.
You are friends with.
Wá wo ohun tó ṣẹlẹ̀ ń bí.
Let's see what happened here.
Ké pè mí.
He said, "Call up to me."
Kò ní ó ké pè wòlíì rẹ.
It does not say you call upon your prophet.
Orúkọ wòlíì rẹ kọ́ ni ó ké pè.
It is not the name of your prophet.
Ké pè mí.
He said, "Call unto me."
Ọlọ́run ni mo ń sọ bẹ́ẹ̀ o.
It is God who said that.
Tó bá ń pè mí lójoojúmọ́.
If you call upon me every day, when you are tired, you are tired.
Tó bá yá yóò sùn mí o. Bọ̀ kì í sú Ọlọ́run.
God doesn't tire.
Ìgbà míì tọkọ bá ń pè ìyàwó.
At times when the husband called the wife, and why is what is wrong with this man?
Ìyàwó sọ pé kí ni mú màá yí Ìgbà míì tí ìyàwó bá ń pọkọ.
At times when the wife called the husband, and we just say out of the husband, what is the problem with you?
Ìkanra lọkọ fi bá sọ. Ewo wàhálà tó sáà ń pè mí. Ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe bẹ́ẹ̀.
But God doesn't do that.
Ó ní ké pè mí.
He said, "Call unto me."
Ó ti fira rẹ̀ lẹ̀ fún ọ lónìí.
He has ready for you.
Tó bá ti ké pè é, ìdáhùn ó wà.
If you call upon him, he will an answer.
Ó sàmì.
And
Á dáhùn sí àdúrà rẹ̀.
and will answer thee.
Èmi ó sì dá ọ lóhùn.
And I will answer thee.
Kò jù bá ń lọ.
Just like that.
Gbogbo oṣù kọ̀ọ̀kan ni mo fẹ́ máa ń wo kí làdúrà mi mú jáde wá.
Every month, I fall unto list and have mercy in it.
Gbogbo oṣù kọ̀ọ̀kan ni mo fẹ́ máa ń wo Kí ni àsọtẹ́lẹ̀ mú jáde?
Every month, What did the prophecy says about it?
Kí ni àsọtẹ́lẹ̀ mú wọlé?
And what did the prophecy bring in?
Ṣé ìwọ máa ń wọnú ayé rẹ?
Do you always look at it in your life?
Oṣù kìíní títí lọ báyìí o.
The first month has gone.
Oṣù kejì tún rèé.
This is the second month.
Àsọtẹ́lẹ̀ kan gbọ́dọ̀ mú ogun kan kó nu ayé rẹ.
That a prophecy must remove one battle in your life.
Olórí ogun tó ń jà ọ́.
And the battle that fighting you, you don't know the God.
Ohùn Ọlọ́run ló ń gbọ́ yìí. Yóò mú ogun kúrò.
He will remove it from your life.
Ké pè mí, èmi ó dọ̀ ọ́ lóhùn.
Call unto me and I will answer thee.
Èmi ó sì fó ńlá àti alágbára hàn ọ́ tí ìwọ kò mọ̀.
And show thee the great thing. And this man doesn't know.
Ọ̀ ń jẹ gbèsè.
You are in debt.
Onígbèsè ni ọ́.
You are indebted.
Ó ń lọ́bọ̀ sàn.
The Lord will pay for you.
Ò ń ṣàìsàn.
You are in the sick.
Ó ńlá àtàlágbára yóò mú ọ lára dá.
And he has something powerful. The Lord will heal you.
Onílàkọjá ò níṣẹ́ lọ́wọ́.
And you have a big, you don't have a job.
Tá a bá fi ohun ńlá hàn ọ́, àtàlágbára yóò yanjú ọ̀rọ̀ rẹ̀.
When we show you the mighty thing and the mighty thing, and we settle your case, and your word will turn to good, and you will now be in.
Ọ̀rọ̀ rẹ̀ ó wá di ayọ̀. Ọ̀rọ̀ rẹ̀ ó di àríyànjiyàn. Wo orí 32.
Let's say the 32, chapter 32.
Wo orí 32. Ìwọ wo ẹsẹ̀ 36 mẹ́.
Let's say this 36.
Wo orí 32 ẹsẹ̀ 36.
32, 36.
Jeremiah àti àǹkà yìí náà ni.
Jeremiah 32.
Ǹjẹ́ nísinsìnyí báyìí ni Olúwa Ọlọ́run Ísírẹ́lì wí.
And now therefore thou set on the Lord, the God of Israel, the God who is clean, is a mighty God.
Ọlọ́run Ísírẹ́lì. Ọlọ́run tó mọ́ ni. Ọlọ́run ìyanu ni. Ọlọ́run àánú ni. Ní ti ìlú yìí, Olúwa ń sọ̀rọ̀ ní ti orílẹ̀-èdè Nàìjíríà.
The God is a mighty God. For this city, the Lord is talking. Because the God, talking about the country, he's talking about your life.
Ó ń sọ̀rọ̀ nípa ayé rẹ. Wo ẹsẹ̀ 38.
Let's see what happened 38.
Wọ́n jẹ́ èèyàn mi.
And they shall be my people.
O ti rà sọ tẹ́lẹ̀ báyìí.
They using the prophecy there.
Ìwọ jẹ́ èèyàn mi.
You shall be my people.
Èmi ó sì ẹni wọ́n sì jẹ́ èèyàn mi.
I will be their God.
Èmi ó sì jẹ́ Ọlọ́run wọn.
And I will be their God.
Owó tó lu wá wí bí.
See what the Lord said there.
O gbọ́dọ̀ jẹ́ èèyàn Ọlọ́run.
You must be the one of God.
Ọlọ́run náà gbọ́dọ̀ mú ẹ bí ọmọ.
And God must take you like a child.
Nǹkan mẹ́ta ni mo ń yà wá lẹ́yìn Ọlọ́run.
The things that always happen to God.
Tásọtẹ́lẹ̀ fi ṣe.
And that make a prophecy to come true.
Ìkíní, àìgbàgbọ́.
If you don't believe, if you don't believe,
Àìgbàgbọ́. Kì í ṣe gbogbo nǹkan tán bá sọ ní máa ń ṣẹ lójú ẹsẹ̀.
it is not everything that they say that will happen immediately.
A máa nílò ìgbàgbọ́ tá a fi gbà kó ti ṣẹ.
We need what to believe in what we make it happen.
Ọ̀la ní ọ̀sẹ̀, ọ̀túnla ní ọ̀sẹ̀.
It might happen today or tomorrow.
Bọ̀ tó ti gbàgbọ́ lónìí, yóò ṣẹ.
But if you believe today, it will happen.
Àìgbàgbọ́.
If you don't, you are unbeliever.
Tó bá jálá ìgbàgbọ́, wàá mọ̀ gbàdúrà ṣáá ni.
If you are unbeliever, you shall will always pray.
Kò sí tí ó jáde ń bẹ̀.
Nothing will comfort out of it.
Àìgbàgbọ́.
Unbelief.
Ìkejì, iyèméjì.
The second one, you always have to mind.
Iyèméjì.
You always compromise.
Ìwé Jacob sọ pé kò sẹ́ni tó ṣe èméjì tí ó rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
The Bible of that no one that's up compromise that
Oníyèméjì ò ní rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run.
If you not get anything from God, always compromise.
Iyèméjì. Ó ní òjá sọtẹ́lẹ̀ ọ̀sẹ̀ láyé wa.
It doesn't allow the prophecy to come forth.
Ìkẹta, àìlèképe Olúwa.
The third one, you be were unable to call upon the name of the Lord.
Gbogbo ìpèníjà tó bá ti rí, ntọ́ àkọ́kọ́ rò ní pé ta ni mo lè pè.
Every battle you have, First thing that you think, who do I call?
O kọ́kọ́ ní ro tọlọ́run.
You will not think about God.
Tó bá àtẹ fẹ́ pé olùrànlọ́wọ́ kan, kọ́kọ́ lọ pe Ọlọ́run náà.
If you want to call anybody, call upon the name of the Lord first.
Ọlọ́run, mo nílò owó báyìí.
My God, I need so amount.
Mo dẹ̀ fẹ́ pe àbúrò mi tó wà l'Amẹ́ríkà.
And I want to call my brother in America.
Ṣé kí n pè é?
Do I call him or her?
Ṣé tí n bá pè é, ṣé yóò dáhùn?
Do if I call him, will he answer me?
Olúwa, ẹ lọ bá mi bá sọ̀rọ̀.
God, God, go and speak to him.
Ẹ lọ farahàn fún tó pè é.
Go and touch him.
But àwọn èèyàn ò ní ṣe bẹ́ẹ̀ lẹ́ni.
But people doesn't do that.
Ó ní ìjákulẹ̀ ṣe pọ̀.
That is why they don't have a big
Because wọ́n ń yára láti pe èèyàn kán tó pe Olúwa.
But easy to call upon man than to call the Lord God.
Fẹjọ́ ọ̀tá rẹ sọ Ọlọ́run.
Say your going to the God.
Má máa fi sun yàn mọ́.
Don't attempt to the God.
Má máa sunkún torí ọ̀tá mọ́.
Don't cry because of the enemy.
Fi ẹjọ́ ọ̀tá rẹ sun Olúwa.
Report your enemy to God.
Sàtánì lé Jésù kánjọ ní.
Satan was running after Jesus.
Ó bẹ̀rẹ̀ sí lé kiri.
Was running after Jesus.
Bọ̀yá ló wò títí.
But and Jesus said, "Go before you."
Ó ní padà lẹ́yìn mi, Sàtánì. Kí ni Sàtánì ṣe?
And what did Satan?
Ó kọ́ ẹrù rẹ̀ jáde.
And he left.
Gbogbo ẹ̀yin tó gun bá jà ń bí.
And everyone that was the battle shall come out in Jesus' name.
Ogun ayé yóò jáde lórúkọ Jésù. Nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yìí.
These three things, for not be able to call upon the name, and you have to compromise, and you don't believe.
Àìlè képe Olúwa. Iyèméjì. Àìgbàgbọ́. Ogun tí ń bá wa jà tí ó já sílẹ̀ ọ̀sẹ̀ nìyẹn.
That's the battle that is going against God.
A ti sàsọtẹ́lẹ̀ kan níjó ní.
The prophecies that they said, but shall happen today.
Ṣùgbọ́n yóò ṣẹ lénìí. N ta tún sọ lónìí yóò ṣẹ.
The one we are saying today, it will happen.
Ó lóun ó bùkún fún yín.
He said, "We bless thee and will remove from the enemy and shall remove you."
Ó lóun ó gbà yín lọ́wọ́ ọ̀tá. Ó lóun ó yọ yín. Ó ti ṣèlérí.
He has promised.
Yóò múṣẹ.
He will make it come to pass.
Wo bí kí a tó gbàdúrà.
Let's say the
Wo bí kí á tó gbàdúrà.
Let's see.
Yá wo bàbá ìgbàgbọ́ ń bí.
Let's see the power of faith.
Genesis orí 12.
Let's see the Genesis book of Genesis chapter 2.
Wo ìlérí ńlá tọ́lọ́run ṣe fún Abrahamu.
Let's see what the promise that the Lord gave to the Abraham.
Abrahamu pe orúkọ Olúwa rẹ̀.
Abraham called upon the name of the Lord, and the Lord answered him.
Olúwa síjú àánú wò. Yóò síjú àánú wò wọ́n náà.
And we answered you.
Yóò dá ọ lóhùn àdúrà rẹ̀.
And we answered thee.
Ìwọ wo ìwé Genesis orí 12.
Genesis chapter 12.
Wo ẹsẹ̀ ìkíní. Olúwa sì sọ fún Abrahamu pé,
And the Lord has said unto the Abraham, "Get thee out of the land, in the sin, and the gathering,
jáde kúrò nílẹ̀ rẹ. Nínú ẹ̀ṣẹ̀, nínú èrí, nínú ilé ègún, nínú ilẹ̀ ìbínú Ọlọ́run.
and in the ground that you have, and the land of the kindred the Lord He said, out of the country, and from the kindred,
Jáde kúrò nílẹ̀ rẹ àti kúrò lọ́dọ̀ àwọn ará rẹ àti kúrò nílé bàbá rẹ sí ilẹ̀ kan tèmi ó fi hàn ọ́.
and from the father's house, unto a land that I will show thee, And I will make thee a great nation.
Èmi ó sọ ọ́ di kíni? Kè jáde tá a fi ń ṣèlérí fún un.
And I make thee a great nation.
Abraham nílò gbàgbọ́ mi.
And the father need the faith here.
Kò gbọ́dọ̀ ṣeyèméjì.
Must not have to compromise.
Ó gbọ́dọ̀ ké pe orúkọ Olúwa.
He need to call upon the name of the Lord.
Ó ti rí báyìí.
You can see this.
Ọlọ́run bá a sọ̀rọ̀.
The Lord spoke with him.
Wá wo ohun tọ́lọ́run sọ fún un.
And let's see what the Lord said here.
Ọmọ tí Abraham rò.
Do you know what the Abraham was thinking?
Tí n bá jáde bò mọ́ ń lọ.
If I move out of this place, where do I go to?
Tí n bá kúrò nílé bàbá mi bo ní mọ̀ gbé.
If I out of this place, where do I go to?
Ilẹ̀ ọlọ́ràá ń bẹ níwájú rẹ o.
And there's a level that look for a job and you are in trouble there.
Ìgbà mi ò lè wá ń bí iṣẹ́ kan. Kan fogun mú ẹ. Tó o bá kúrò mẹ́ nípasẹ̀ agbára Ọlọ́run, wà á ríṣẹ́ mi.
When you leave that place, through the power of the Lord, you get a better job.
Ìgbà mi ò lè wà nù ìjọ kan.
You can be in the church and put you in trouble.
Kan fogun mú ọ. Tó bá fogun mú ẹ tó bá pọ̀ jù, wà á tún wá gbígbà lọ náà ni.
And when it's too much, and you look for another place
Because o ì dé àyè rẹ lọ́tà
because you have not gotten to the certain place that you need to be.
Ó dìgbò bá dé àyè rẹ kó o tó di sinmi.
Until when you get to the point before you have a rest.
Wo ohun tó ṣẹlẹ̀ mí.
Let's see what happened.
Abrahamu ò ní sinmi bí.
Abraham did not have a rest.
Ohùn Olúwa jáde sí Wẹ́sẹ̀ kejì.
And the Lord above came up to him. Let's see the verse I will make thee a great nation.
Èmi ó sọ ọ́ dorílẹ̀-èdè ńlá. Tàbí ìnáwó kí ìnáwó kan.
Or any occasion.
Bó ṣe dé ẹ̀ báyìí.
When you get there and you now sit down
Ó wá jókòó. Ó kàn wá rí Ṣèyí Mákindé lẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
and you now see Shemi Keko sitting beside you, sitting beside you, and you now looking at him, who is this?
Tó jókòó lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Ó wá òpin ta lélẹ́yìí. Ṣèyí Mákindé mọ̀ rẹ̀.
Is this not the governor?
Ṣé o mọ̀dí tí Ṣèyí Mákindé fi jọ ẹ́ lójú?
Do you know why you are so?
Ṣé o mọ̀dí?
Do you know why?
Ó ti kúrò nílẹ̀ ègún tó wà.
Because it has removed from the grave that it was.
A ti fi sílẹ̀ ọlá.
It has been put in a nice place.
A ti bùsí fún.
It has been blessed.
A ti forúkọ tuntun pé.
It has been called by a new name.
Nítorí wọn fẹ́ ṣe fún Abrahamu rẹ o.
That is what happened to Abraham.
Ó fẹ́ kó yàtọ̀.
He wanted to be new.
Ó wá lóun máa bùkún fún un.
And he said, "We bless thee.
Ó wá ní wẹ́sẹ̀ kẹta. Èmi ó bùkún fún àwọn tí ó bá súre fún ọ.
I will bless them that bless thee."
Àwọn òwe náà máa ń súre fún yàn?
Who are the people who curse you?
Àwọn èèyàn Ọlọ́run ni.
And the men of God.
Àwọn èèyàn Ọlọ́run ni.
And the men of God.
Àwọn òwe náà máa ń fi yàn ré?
And who are the people that curses you?
Àwọn pásítọ̀ ẹlẹ́mìí èṣù.
Some devilish pastor.
Wọ́n á ránjú wọn ni màá fi ọ́ gégùn.
And they say, "Why we curse you?"
Ó yẹ ẹ̀yẹ kí lọ́mọ ti jégùn.
What does he know that he cursed?
Ṣé òun légùn lẹ́nu ni?
Can he does you?
Ṣé ó légùn lẹ́nu?
Does he have it in his He said, "I will curse you."
A ní màá fi ọ́ gégùn. A ní sọ́ra o.
Be careful.
O ò lè mọ bá mi dùn jọ yìí o.
You cannot be dragging this church with me.
Ìjọ òwe lẹjọ́ ń dùn tí wọ́n gan ló níjọ ni?
What kind of church? You are not the church of church.
Ṣebí Jésù ló níjọ ẹ̀? Ṣebí Jésù ló níjọ ẹ̀?
It is Jesus that holds his church.
Ah, ẹnìkan wà yín ọlé kan ní ọjọ́ sọ̀rọ̀ Àti tó bá tọ́ láṣẹ báyìí ó rìn lọ.
And somebody will now put it in that. And if I caused you now,
Pásọ̀ àwọn aláṣẹ pọ̀ ń gbòòrò lónìí.
and there are so many causes, pastor.
Wo ohun tó wá ṣẹlẹ̀ bí.
And let's see what happened.
Ó ní o mọ̀ sí wàhálà.
He said you should not trouble.
Tó o bá ń gbègbè ayé tó dáa.
If you live a good life,
Ẹnikẹ́ni tó bá fẹ́ kó o kú, òní ó kú.
anyone that wants you dead is the one that will die.
Ẹnikẹ́ni tó bá fẹ́ kó o ṣubú, òní ó ṣubú.
Anyone that wants you to fall is the one that will fall.
Ẹnikẹ́ni tó bá fẹ́ mọ yọ ayé lẹ́nu, òun lá yọ lẹ́nu.
Anyone that wants to trouble your life, it shall be troubled.
Ẹnikẹ́ni tó fẹ́ dọ́ sójú kan, òun lá dàdó sójú kan.
Anyone that wants to be in one place shall be stagnant.
Ẹnikẹ́ni tó lọ́mọ òní rọ́nà lọ, tó níyàwó rẹ̀ òní ṣe ìyàwó ẹ mọ́, òun lá gbà ìyàwó rẹ̀ lọ́rẹ̀.
Anyone that wants to curse you, that your wife will not be your wife, so that shall be taken from the wife.
Ó wá láwọn tó bá súre fún ọ, á súre fún wọn.
He said, "What will speak for you and shall be Anyone that blesses shall be blessed.
Ohun ọ̀run ní kò ṣeé yí padà.
It cannot be changed.
Wá wo bí Ọlọ́run ṣe ṣèlérí yìí.
See the how God promised.
Ọlọ́run ti ṣèlérí fún Abrahamu o.
God has promised Abraham.
Abrahamu dẹ̀ rèé.
Abraham, and it now came out.
Òun náà yà jáde. Pé àsìkò ìyà ti tó gẹ́.
It is enough.
N tí mo jókòó mi tó gẹ́.
Sitting down on one spot is enough.
Wo orí 13 ẹsẹ̀ 1.
Let's see the verse.
Abrahamu gòkè láti Íjíbítì wá.
And Abraham,
Òun àti aya rẹ̀ àti ohun gbogbo tí ó ní àti Lọ́ọ̀tì pẹ̀lú rẹ̀ Sí ìhà gúúsù.
And Abraham went up out of Egypt, he and his wife, and all he had, and Lot with him unto the south.
Abrahamu sì là gidigidi ní ẹran ọ̀sìn, ní fàdákà àti ní wúrà.
And Abraham was very in cattle, in silver, and in gold.
Tó o bá ti ní nǹkan mẹ́ẹ̀ta yẹn, ọlá ló ní o.
When you have those three things, you are great.
Sọ pé ní ọlá ni mí.
You are rich.
Máa dá àyè mi.
I will get to my destination.
Mo ní sọ pé máa dá àyè mi.
I will get to my position.
Dọ́là tí ń jọ́ lójúlé ní.
That dollar that you are thinking you cannot get, you will soon be spending like a naira.
Ó máa máa ná bí náírà ni. Ẹ̀rù ń bá àwọn kan àti sàmì.
Are you scared to say amen?
Ṣé o ò tún nígbàgbọ́ mọ́ ni?
You don't have faith anymore.
Ṣé o ń ṣe èméjì ni?
Do you have?
Ṣé bó ké pọ́ lọ́nà Ọlọ́run ó ṣe?
You call upon the name of the Lord and we do it.
Àní owó tí ń jẹ ọ́ yà.
And the money that is
O ò ní náwó àlòkùnmọ́wó tuntun lọ́mọ náà.
you will be spending mint.
Àwọn ọmọ rẹ tí ò rọ́nà lọ yẹn.
Your children that don't have a
Gbogbo wọn nílẹ̀kùn ó sì fún lórúkọ Jésù.
they will have a breakthrough in Jesus' name.
Abraham ti ṣe bọ́lọ̀ ń ṣe fẹ́ o.
Abraham has done what the Lord asked him to do.
But wo kíní kan ń bì lẹ́sẹ̀ kẹta.
Let's say the and he went on his journey from the south
Ó sì rìn ìrìn rẹ̀ láti ìlà oòrùn láti ìlà gúúsù lọ títí dé Bẹ́tẹ́lì.
even to the Bethel.
Ó ti rí i.
You see, and he taught him to walk a journey, Not a journey.
Ó na nírìn. Ó bọ̀rọ̀ jáde ńbẹ̀. Ó na nírìn. But wo tó ṣẹlẹ̀.
See what happened.
Ẹsẹ̀ kẹfà.
Let's see the verse 6.
Ilẹ̀ náà kò sì lè gbà wọ́n.
And the world was not able to bear them.
Àwọn tó ń bá Abrahamu ṣiṣẹ́ àti Abrahamu, àwọn ọmọ ìjọ Abrahamu, gbogbo wọn ti di alábùkún fún jù.
Those who are working with the Hebrew, and even the Hebrew, and the church members, and they were being blessed because they believe so that they can live together because they are together and so that they could not dwell together.
Torí pé wọ́n gbàgbọ́ kí wọ́n kí ó lè gbé pọ̀. Nítorí òní wọ́n pọ̀. Bẹ́ẹ̀ ni wọn kò sì lè gbé pọ̀. Ìbùkún yẹn dé.
And they are to come
Bọ̀ kí sọ́jọ́ tá a sọ ló dé.
was not the same day that was said.
A máa ń ṣiṣẹ́ fásọtẹ́lẹ̀ ni.
You walk towards the prophecy, the promise that you made with me.
Ìlérí tó o ṣe fún mi rèé Olúwa. Mélòó lo fẹ́ mú sẹ́nu ọdún yìí?
How many do you want to come accomplish?
Mélòó lo fẹ́ mú sẹ́nu oṣù yìí?
How many do you want it to come to pass this month?
Gbogbo rẹ̀ kọ́ ni yóò sáré ṣe parapara.
It is not everything that we do fast so fast.
Ó máa kú.
You not die.
N tó jìyà fún.
What you did not suffer from.
Àìmọ̀ ìwúlò rẹ̀.
You don't know the useful of it.
Ìyáálé ò jẹ́ ọ́.
You don't suffer any.
Ẹnìkan wá kọ́lé fún ọ.
And somebody built a house for you.
Ìyáálé ọ̀dẹ̀ jẹ́ ọ́.
And because you don't have a house, you need a house.
Ìyáálé ò jẹ́ ọ́.
Or you don't have And somebody bought you a land.
Ẹnìkan ralẹ̀ fún ọ. Igbó ọmọ kún bẹ́ẹ̀ ni.
And the bush will be full of bush.
Àwọn igi ńlá lọ́mọ wù mẹ́rin.
And the tree will too come out from it.
Torí ìṣe tó ń fẹ́ náà ṣe fún ọ.
It is not what you need that they do for you.
N ta bá jìyà fún.
The what you suffered for.
A mọ̀ mọ rírì ẹ̀ ní.
You know the meaning.
Ọjọ́ Sunday, mo ń wàásù nípa àwọn kwaya.
On Sunday, I was preaching about about the choir.
Mo ní choir master.
And the daddy said the choir master,
A sọ fún ọmọge tó fà láàrin wọn.
I will tell the beautiful lady among them, the one that he loved most.
Eléyìí tó wù láàrin wọn. A ní màá gbé microphone fún ẹ.
And he said, I will give you the mic, but
But màá máa bẹ́ẹ̀ lásìkò.
I will be having an affair with you.
Wàá dẹ̀ mọ́ kọrin.
So you'll be able to sing.
Aláàánú lọ́lọ́run.
God is a merciful God.
Ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá.
The people say that that is why money fire.
Iná ti ń jọ ọ́ bọ̀ ọmọ ni. Iná ti má sọ rẹ.
You are under fire.
And then àdèmọ́ sọ bẹ́ẹ̀.
And we've seen that.
Kò mórí kọ́ o.
He doesn't know how to sing.
Yóò mọ̀ gbé microphone fún.
But if you give him microphone to her, he's the one that will be disturbing because they are fornicating together.
Òní ọmọ dorin wọn rú. Torí pé wọ́n ti jọ ń ṣèfẹ́kúfẹ̀ẹ́. Mo wá ní ó mọ̀ kàmílà o.
And Daddy now said,
Mo ní ó yẹ kí n sọ microphone kí n fọ́ mọ́lẹ̀ ni.
And they were turned, let me just throw this microphone.
Microphone ti fi ń tàn án jẹ yẹn.
The microphone that he used to defend, I will break it up.
Mo lọ yẹ kí n sọ mọ́lẹ̀. Eléyìí tí mo fi ń sọ̀rọ̀ yìí.
This one that is talking And I think I remember the money I used to buy it.
Mo wá rántí owó tí mi rà á. Mo ní ní sọ mọ́lẹ̀.
Daddy said I will not break it down.
Torí mo mọ̀ tí n bá sọ mọ́lẹ̀ mi ní tí mo ra nǹkan mi.
If I break it, I know I would want to buy it again.
But ìdí tí mo fẹ́ sọ mọ́lẹ̀ ni pé ká mọ̀ pé kò sí nǹkan kan bí microphone.
The reason why I was saying this, they know it's not, there's nothing about the microphone.
Ìtí ò tó nǹkan náà fi ń ta àwọn kan jẹ nínú.
Nothing that is not enough. That's what they use to deceive them.
Ntí ò tó nǹkan.
What is not something.
5,000, 10,000, 100,000.
5,000, 10,000. That is what they used to deceive them.
50,000. Ẹnìkan ń béèrè.
Somebody asked.
Ó ní daddy.
He said that.
Lánàá nìyẹn, ó ní sẹ́ ẹ̀yin náà níyàwó ní ìlú èbó.
And he said, you don't have a wife in overseas?
Mo rẹ́rìn mo fẹ́ mọ́.
Daddy was just laughing.
Èwo ìyàwó tìlú èbó?
Why having another wife in overseas?
Mo ní mo tún níyẹn gbọ́ títí mo yẹn tí mo tún mo tún gbé já sí.
Where did you hear that from?
Ó láwọn ẹgbẹ́ yín níyàwó ní èbó.
Your mate do you have a wife overseas?
Mo ní wọ́n lò rò pẹ́gbẹ́ mi ni wọ́n àìsẹ̀gbẹ́.
You are the one who think they are my mate.
Àìsẹ̀gbẹ́ ń gba Bíbélì.
We are not.
Nípa òtítọ́ yìí, a yàtọ̀.
By this truth, we are different.
Níbi wọn ti training mi Deeper Life Holy Ghost Formation.
We are not. I was training Deeper Life.
A lè gbàgbé.
Our Holy Ghost We cannot Listen to one thing.
Ṣùgbọ́n wo kíní kan bẹ̀. Kò sí tí mo fẹ́ fi ṣe.
There's nothing I need it for.
Lónà sówó mọ̀ wá ni.
Is it money I'm looking for?
Mo lọ́lọ́run tó lè fún mi.
I have a God who can bless thee.
Kó fún mi mọ́tò.
To give me a car.
Mo lọ́lọ́run tó lè fún mi.
I have a God who can give me.
Kí ni mo fẹ́ gbà lọ rẹ̀?
What do I need from him?
Tí níyàwó ń lo òyìnbó.
That we have on overseas.
And then àwọn èèyàn máa sọ pé, "Daddy, ǹjẹ́ ò lè wà travel báyìí?"
Now some people say, "Daddy, when will you travel?"
Bẹ́ẹ̀ lára ọmọ kan ìyàwó mi.
And the mommy will be,
Ìwọ Ọlọ́run, bo ni ọkọ mi tún lọ báyìí?
God,
Àwọn ọmọ ìjọ ẹ̀kọ́ lọ́wọ́ dáríjì wọ́n o.
This kind of church member, the Lord should forgive my children.
Ọ̀daràn lọkọ mi nínú ilé o. Ẹ̀yin ìyàwó bẹ́ẹ̀ ìsọmọ Ọlọ́run ni o.
Wife, that kind of wife you are not.
Ẹ pariwo ọkọ yín láàrin ìjọ, ìjọba tú.
You will shout in the church and the church is scattered.
Ìgbà tí òtún kí ló ń ṣe?
When it does not scatter, what is it doing?
Ṣébi ọkàn mọ tàn jẹ náà ni?
He will just be deceiving you.
Tó bá tún ṣe bọ́kọ́ dẹ̀ jókòó kalẹ̀.
And the money deceive you sitting down.
A tún bẹ̀rẹ̀ á ronú kó wà Pàtẹ́ ẹ̀ ní sọ̀rọ̀ ẹ mọ̀ bọ́kọ yín.
And stand and repent again. You will not see that you become until when you continue doing it.
Títí tí náà mú ọkọ yín lára. Ǹgbọ̀n bá wá yá.
After a while.
Lẹ́nìkan bá gbóyún wá ṣọ́ọ̀ṣì.
And when the one come with a pregnancy, what will you now do?
Kí lẹ́ wàá ṣe o? Ókè, àwọn pásọ̀ ti ṣe bẹ́ẹ̀ rí Ìbàdàn bí.
Okay, your pastor has done it in Ibadan before.
Wọ́n á ní mọ̀ bọ̀, mọ̀ pa á lé, mọ̀ pa wá, mọ̀ pa wá, mọ̀ pa wá gbangba. Pa wá lé, pa wá lé, mọ̀ pa wá gbangba.
Just cover just Cover me up. Just cover And they will now go to behind of the And the husband and the wife will say, "Okay, how much do you want to give me?
Wọ́n wà mú lọ, wọ́n wà mú lẹ́yìn ọ́fíìsì wọn. Ìyàwó àtọkọ àtọkọ èlò lẹ nílò? Èlò ló nílò?
How much do you need?
Ah, á ní iye mo nílò sẹ́ lè san sá.
And can you pay what my offer?"
A fẹ́ fún ọmọ ẹ lówó tó ń fẹ́.
I said, "Give you the money."
Àwọn ẹni bí.
A wicked people.
Ó dọjọ́ náà.
Oh, that day It's a judgment day.
Ọjọ́ ìdájọ́ ń bọ̀. So máa gbójú ẹ sókè lénìí.
Will you lift up your voice this morning?
Kó o wo ibi tí Ọlọ́run ti fẹ́ fààyè gbà ọ́.
And listen, God, where God going to make you.
Dídé dókòjá gbàdúrà.
Stand up and let us pray.
Àsọtẹ́lẹ̀ kan fẹ́ jáde sáyé.
The prophecy want to come out to you.
Wá sọ fọlọ́run.
Tell God this morning.
Sọ àsọtẹ́lẹ̀ kan sáyé mi.
Say a prophecy into my life.
Kó dẹ̀ fa gbogbo ogun ayé mi tú.
A prophecy that can handle all the It is God that will talk and He will sort out your problem.
Ọlọ́run fúnra ẹ̀ ni ó sọ̀rọ̀ lókè. Yóò dẹ̀ yanjú sọ̀rọ̀ ẹ̀. Sọ àsọtẹ́lẹ̀ kan sáyé mi.
Say a prophecy into my life.
Tí ó fa gbogbo ayé mi tú.
A prophecy that will remove the battle of my life.
Gbogbo ogun ayé mi, gbogbo ìpọ́njú, gbogbo òṣì, gbogbo àìní, gbogbo ìdààmú, ó yá sọ́ di àdúrà.
Every battle of reproach.
Ké pe orúkọ Olúwa.
Call upon the name of the Lord.
Sóòtún ní képe báyìí.
Won't you pray?
Ó ní képe mi, èmi ó dáhùn. Èmi ó fẹ́ ńlá àti alágbára hàn.
Prophesy to my life.
Sọ àsọtẹ́lẹ̀ kan sáyé mi.
Prophesy to my life.
Gbòǹgbò ìpọ́njú, gbòǹgbò òṣì, gbòǹgbò ìdààmú, gbòǹgbò ìjákulẹ̀, gbogbo igi burúkú tó wù sáyé mi tí ó fa tú.
A prophecy. A reproach. A prophecy. And the problem. A prophecy that will remove all the reproaches in my life.
Ó yá sọ di àdúrà.
Say a prophecy that will say to my life.
Sàsọtẹ́lẹ̀ sáyé mi.
Prophesy to my life, O Lord.
Àsọtẹ́lẹ̀ sọ sáyé mi, Jésù.
Say a prophecy to my life today, O Lord. Prophesy to my life, O Lord, that will come, that will handle all the problem in my life.
Ẹ gbàdúrà.
Pray, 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 pray. Prophesy to, Say a prophecy to my life, to the battle that, to my life.
Sọ́sọ́gun ayé mi. Sọ́síjì tó ń jà mí. Ìjì ó dákẹ́jẹ́, ogun ó jáde.
Every storm that will come. Prophesy into my life, to all the battle in my life, to all the storm.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ó gbàdúrà.
You did not pray o.
Mẹ́ta ni o ti gbà kan mẹ́kọ̀ọ́ okùn méjì.
It is three. We just pray two.
Obìnrin kan ń fa mi.
There's a woman drawing water from the well.
Wọ́n ń pe obìnrin yẹn ní ará Samaria.
She was called Samaritan woman of Samaria.
Kànga yẹn jìn.
That well was so deep, and he's still drawing water from it.
Ó bẹ̀rẹ̀ sí ń fa mi. Ebi ń pa àwọn ọmọ ẹ̀yìn Jésù.
And the disciples were hungry.
Jésù náà ó fẹ́ jẹun.
Jesus need to eat.
Àwọn àjókòó.
And they were sat there.
Àwọn kan jáde lọ láti wá oúnjẹ lọ.
Some people went out to look for food.
Bọ̀tún máa ń tó ṣẹlẹ̀.
Do you know what happened?
Obìnrin ń fa kànga.
This woman was drawing water from the well.
Jésù wá súnmọ́.
And Jesus goes nearby.
Fún mi lómi mu.
"Give me water to drink.
Fún mi lómi mu.
Give me water to drink.
Fún mi lómi mu.
Give me water to drink."
Obìnrin yìí ò mọ̀ pé òun fẹ́ gba omi ìyè lọ́fẹ̀ẹ́ ni.
This man doesn't know he want to give the holy water for free.
Eré ló pè é.
He was thinking, she thought it was a joke.
Eré ló pè é.
She didn't understand it was a joke.
And then kò mọ̀ pé n ti ń béèrè yẹn,
She didn't know that what he was asking for,
nǹkan tó nílò ó ju tí Jésù ń béèrè lọ́wọ́ ẹ̀ lọ.
that's what she needed. It's more than what Jesus asked for.
Kò mọ̀ pé Jésù ló lè fóun.
She don't know it's Jesus that can give it to her.
Ìgbà Jésù fẹ́ sàsọtẹ́lẹ̀ sáyé.
And when Jesus needed to profess to his life, and when they were going,
Tí wọ́n ti yọ̀ ń bá bọ̀. Ó ní o ti lọ́kọ mélòó rí?
he said, "You have how many husbands?"
Ọkọ márùn ló ti ní.
Five. You have five husbands already.
Ntọ́ wà lọ́dọ̀ rẹ̀ ń sìn kì í ṣe ọkọ rẹ̀.
That present one is not your husband.
Ọmọ tó ṣe.
Do you know what she did?
Ó jù ládùúgbò lẹ̀.
He just dropped the dry.
Ó bẹ̀rẹ̀ sí í sọ fún mo ti rí Mẹ̀sáyà náà.
And she began to shout that I've seen the Messiah.
Ẹni tó sọ tí mo ṣe rí fún mi.
The person who told me all what I've done to me.
Ìkéde tí ń ké káàkiri nù. Èyí àlè jẹ́ Kristi náà bí.
And that was what was happening. And this is it.
And then àwọn kan ti pasẹ̀ rẹ̀ wá sọ́dọ̀ Jésù.
And some people came through her to Jesus.
Ìgbà tí wọ́n rí Jésù, wọ́n ní sọ̀rọ̀ ara Samaria làwọn wọ́n làwọn àwọn ti rí, àwọn ti rí, àwọn ti rí.
And when they see Jesus, and then it's not the Samaritan people that were looking. I've seen Jesus, but not the people of Samaria.
Mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray this morning.
Àsọtẹ́lẹ̀ tí máa ń yanjú ogun ayé ẹni.
A prophecy that will solve all the problem in my life.
Ìwọ nìkan ló lè sọ Ọlọ́run.
It is only you that can say it, God.
Ọlọ́run o.
God.
Sọ àsọtẹ́lẹ̀ tí máa ń yanjú ogun ayé ẹni.
Prophesies that remove the reproach in my life.
Tí ó sọ mí di ẹni tí gbogbo ayé ọmọ wá káàkiri tì.
That will enlarge my life, my hope.
Ẹni yìí ni ó sọ ọ́ dà.
That will storm into a mighty person.
Yóò gbé ọ lórí sókè.
That will lift you up.
Ọlọ́run sọ sáyè mi.
God prophesies into my life.
Àsọtẹ́lẹ̀ tí máa ń yanjú ogun ayé ẹni.
God, a prophecy that solved the problem of my life.
Tí máa ń sọ ní dẹni òkè.
That turned into a mighty one.
Ọ̀ya sọ sáyé mi àtọmọ mi àdúrà.
God to my
Ó jẹ́ gbàdúrà.
A prophecy that will turn my life around.
Ẹ gbàdúrà. Jésù.
Jesus.
Sọ àsọtẹ́lẹ̀ kan sínú ayé mi.
Prophesies into my life.
Kó mú gbogbo ogun ayé mi kúrò.
That will remove all the battle in my life.
Ogun ayé ọmọ mi.
Every battle in my husband, my wife, my children,
Aya mi, ọkọ rẹ. Ara mi.
in my home.
Ẹ gbàdúrà ẹ̀yin abiyamọ.
Pray, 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 pray.
Ọmọ yín nílò àsọtẹ́lẹ̀ kan o.
I prophesied into your husband's life.
Aya yín nílò àsọtẹ́lẹ̀ kan o.
Your wife need the prophecy.
Ọkọ rẹ ti ń rìn kiri nílò àsọtẹ́lẹ̀ kan.
Your husband need the prophecy.
Mo fẹ́ kórìí mi ó gòkè.
Every prophecy that will make me up, that will lift me up, that will make me a mighty one.
Àsọtẹ́lẹ̀ tí ó fà mí sókè. Tí ó sọ mí dẹni òkè. Ẹ sọ sáyé mi o.
A prophecy that will lift me up.
Ẹ gbàdúrà o.
You did not pray. You did not pray. Pray, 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 pray. A prophecy that will lift me up.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ wá sọ pé Jésù,
You now say Jesus,
fi agbára àsọtẹ́lẹ̀ rẹ gbé mi lọ síbi àyè mi.
power of prophecy, Take me to my position.
Fi agbára àsọtẹ́lẹ̀ rẹ forúkọ tuntun má forúkọ tuntun máa pè mí kó gbé mi lọ síbi àyè mi.
Use the power of your prophecy to take me to my position. To take me to my position.
Níbi àyè ó ti gbà mí. Níbi tí màá ti nídẹ̀rùn.
Where I will become Jesus, use your prophecy to take me to my comfort.
Jésù, lo àsọtẹ́lẹ̀ rẹ kó o fi gbé mi sáàyè mi. Ó yá àdúrà.
Jésù ẹ̀mí náà. Use of prophecy to take me to my comfort. Use your prophecy to take me to my comfort. Use your prophecy to take me to my comfort.